Kí ló dé tí olóyè Sunday Igboho fi máa ń pè yín ní bàbá wa, bàbá mi? Wọ́n máa ń pè yín ní bàbá mi. Ó ní nǹkan kan tó bí bàbá mi.
Ọjọ́ kan, ẹnìkan wo fídíò kan, ó wá gbé wá bá mi. Ó wá ní ó pè mí láti Amẹ́ríkà. Ó ní, "Ọ̀sà." Mo ní, "Kí ló dé?" Ó ní, "Ó mọ bàbá yìí?" Mo ní, "Bàbá rẹ, bàbá yìí lòun ní ẹ, ọmọ òun ní ẹ ní Mọdákẹ́kẹ́." Mo ní, "Jẹ́ rí." Lọ́ba di bàbá mi. Mo ní, "À, ọwọ́ wèrè ni bàbá mi dé." Ó ní àwọn ní bàbá ẹ̀kẹ́ fẹ́ bàbá. Mo ní mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, gbogbo ẹ̀yin tí ẹ bá gbàgbọ́, ẹ mọ̀ pé bàbá yẹn, bàbá ọláàdúrà ò ní parọ́. Ọkùnrin 25 dẹ̀ ni, ọkùnrin tí pé ọkùnrin ẹgbẹ́ ìránṣẹ́. Inú mi dẹ̀ dùn pé àwọn tó wádọ̀ bàbá, wọ́n padà dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n wá pè mí, wọ́n ní, "Ìgbòho, bí mo ṣe sọ bàbá yẹn, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn níṣòro àti gba ìwé ìgbélùú. Àwọn wá ní bàbá bá wọn ṣàdúrà. Bàbá lòwe sí bàbá aláwo, àdúrà lòun máa ń ṣe, àfáà lòun, ṣùgbọ́n tẹ bá nígbàgbọ́, òun ọba yín ṣàdúrà. Tó àdúrà yín bá gbà, ẹ mọ́ yẹn oúnjẹ o." Àwọn wá ní bàbá ní kíni káwọn tọ́jú. Ó ní wọ́n sọ pé, ó ní bàbá sọ pé ẹ mọ́ ti tọ́jú owó, ẹ jẹ́ mi ọkọ́kọ́ ṣe. Nígbà sọ pé àtọ̀dọ̀ gbó lẹ ti pè mí yẹn, ẹ̀yẹ mọ́ ti sanwó, ẹ jẹ́ mi ọ ṣàdúrà. Tí n bá ṣàdúrà, ń ṣe sàárà ẹ̀. Tí ẹ bá ti wá gba ìwé ìgbélùú, ẹ mọ́ yàn mí jẹ o. Bẹ́ẹ̀ bá yàn mí jẹ, ìwé ìgbélùú wọ́n tún lè gbà á padà o. Lọ́ba pè mí, lọ́ba dé, òun ti gbà ìwé ìgbélùú. Nígbà tó wá pè mí, ó ní, "Òòṣà." Mo ní, "Ẹ̀ aláì." Ó ní, "Sẹ́ mọ̀ pé mo ti gba ìwé ìgbélùú yẹn tí mo ti ń wá láti di ọdún 8?" Ó ní mo wá ń ronú pé irú èèyàn wo ni bàbá yẹn. Mo lọ́lọ́run ló mọ̀. Ohun tí mo mọ bàbá sí ni pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ Mọ̀dákẹ́kẹ́, bàbá mi ni bàbá yìí, olówó asálú, bàbá mi ni wọ́n, àti gbogbo àwọn omi ata nǹkan kan, commander, everybody, jàmbátà, àjọ wà ní kébé bàbá mẹ́ta ẹ̀rí kòkò. Bí mo ṣe wá ti ẹ̀rí yìí, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ ogun. Àjọ ṣe wàhálà lu yìí ni, ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Èmi ní ọmọ pé mo lè rí báyìí. Tí n bá sọ pé mo lè, bàbá mi rè, ọwọ́ ẹ̀ mo ti mọ gbóúnjẹ. Tí aláàjì bá ti fẹ́ pẹran ọdún léyà, ń ti mọ ronú kí léyà ó dé kíákíá, kí léyà ó dé kíákíá, kí n lè jẹrin àgbò. Màá mọ̀ pé bàbá mi, pé bàbá mi, mo fẹ́ gba ọ̀dọ̀ ọ̀gá mi ayókólówó tó yó, ọ̀gá mi tó kọ́ mi sẹ́ mẹkáníìkì machine. Bàbá Yásà náà ló mú mi lọ sí ọ̀dọ̀ ayókè lọ kọ́ṣẹ́ mẹkáníìkì machine lálápàtà yà yẹn. Ọ̀gá òní bàbá mi wà ní ọ̀ ń lọ ọ̀dọ̀ Yásà lọ jẹrin àbọ̀ ń lọ ọ̀dọ̀ ayó. Bàbá mi wọ́n ń jásẹ́ mi ẹ bá lọ́dọ̀ Yásà rẹ̀, mo lọ bàbá mi ọ̀dà musa ń lọ ibì kan. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Gbogbo àwọn ọmọ tẹ́ bí ní òde èèyàn ẹ ní fọwọ́ ara yín gbọ́mọ ara yín sìn.
Ẹn tó ṣẹlẹ̀ ni pé a súnmọ́ra púpọ̀, ó sì jẹ́ wọléwọ̀de nínú ilé mi ń bí, léyìí tó já sí pé ìgbà míì tá a bá lọ láwọn àsìkò ìgbà kan tí ilẹ̀ ń pòyì, tá a bá lọ, tá a bá dé, ó ń béèrè ìyá rẹ̀, ìyá alákàrà, ìyá àfáà, àwọn tí bá ní ṣe ìgbóyin lẹ̀ àti láṣepọ̀, ìgbóyin àti láṣepọ̀, a sì máa jẹ́ léyìí tó já sí pé ó mú mi náà mi lò pé àwa tá à ń jẹ lásìkò níjó ní ó wá di ẹni tí oúnjẹ tọ́kì lénìí.
Bàbá, tẹ bá wà wò dáadáa, yóò ti tọ́dún mélòó tẹ́ ti mọ olóyè Sunday Igboho? Torí ẹ má wò pé torí pé mo kàn lé ẹnfàsí ọ̀rọ̀ lórí wọn lórí, ó ní nǹkan, ó níbi tí mo ń lọ. Yóò ti tọ́dún mélòó?
Yóò ti tó 40 years.
Bí bó lẹ ṣe mọ̀ wọn?
Ah, ah. Now, mo mọ̀ nígbà tí n kọ́ṣẹ́ mẹkáníìkì, torí àbúrò mi Yaska, àwọn ni wọ́n mú lọ bí iṣẹ́ mẹkáníìkì ńgbọ̀ kọ́ mẹkáníìkì.
Olóyè Sunday Igboho ti kọ́ṣẹ́ mẹkáníìkì rí?
Ní Mọ̀dákẹ́kẹ́ yìí.
Mọ̀dákẹ́kẹ́.
Nígbà tó kọ́ tán, tó mọṣẹ́, ó ń ṣiṣẹ́.
Àwọn wo ló ní kán lọ pa yín?
Àlè dákọ̀ wọn.
Ká mọ̀ lè dákọ̀ rẹ̀ nígbà náà. Wọ́n ní kán lọ pa yín.
Nígbà náà Àwọn kan ní wọ́n pàápàá wá ti wọ́n ti fẹ́ kú tán, àwọn tó kú lẹ́nu ọjọ́ 3 yìí gan.
Wọ́n ní kán wá pa yín.
Wàláwù yasmuka mina nas inna Allaha la yahdi al-qawmal kafirin. A ní kàn pa èmi, kàn pa àbàjọ lówù, kàn pa sálú.
Mẹ́ta.
Àwọn mẹ́ta.
Àbàjẹ́ Olówù ti kú.
Ó ti kú, wọn pa náà ni.
Wọ́n pa náà ni.
Àwọn wálé tèmi lẹ́ẹ̀mẹ́ta, ṣùgbọ́n àsùnmú bùkún mú fámìlì látàkàlà múnà.
Ẹ dúró, bó ló ṣe ṣẹlẹ̀ tán fi wálé yín?
Tó ti ṣẹlẹ̀ bó.
Bá ṣe wálé yín tí wọ́n wà bá inú ilé.
Àwọn bá mi, mo wà nínú ilé mi, àwọn òkú òun náà òwe tí mo gbọ́ Mọ̀dákẹ́kẹ́ ń gbọ́. Ojú kan náà ni wọ́n gbé ká ní kan dúró bẹ̀ náà ni, ojú kan náà ni 40 ni wọ́n.
40 ni wọ́n.
Àwọn dúró síbi bá sábọ̀dù mi yẹn ní àjókòó sí lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta.
Ṣé wọn mọ̀ pé wà ní olé ni?
Ah.
Ee, wọn mọ̀ ibi tán ń lọ mọ́.
Èmi gan mo ń dúró lé, mo dúró ta pẹ̀lú mo ń dúró lé gan ìta mi mo dúró sí. Mo wá sọ fún wọn aràn méjì wá kan wò pé mo wà nílé, mo wá rí kọ́ ìjíṣẹ́ fún wọn pé mo wà nílé, kọ́ máa bọ̀ o. Nítorí òrìrí ńgbà tán ẹ tó rí ní 81 táwọn wà ní school, wọn ó ríran wò.
Ah, bàbá, gbogbo àgbáyé ń gbọ́ wa o.
Ẹ ah, gbogbo Mọdákẹ́kẹ́ gan gbọ́.
Ẹ, gbogbo àgbáyé tiẹ̀ ní gbọ́.
Àní gbogbo Mọdákẹ́kẹ́ gan tán, Mọdákẹ́kẹ́ ni Bíbélì tí máa ń jẹ́rìí ẹ, tí máa ń jẹ́rìí ara mi.
Èké.
Ẹ̀rí mi kì í ṣe òtítọ́, ẹlòmíì ni yóò jẹ́rìí mi. Àwọn Mọdákẹ́kẹ́ ń gbọ́.
Ẹ wá dúró sínú compound, inú compound yìí náà ni.
Inú Kọ́pàdì kọta gan níbẹ̀ mo gbé àga sí.
Iwájú ta.
40 ni wọ́n ti ń dún bẹ̀ yẹn tí bá rú wá wá wá.
Lọ́wọ́ wọn.
Sùmúbùkù mú fáwọn lásàkálà múnà, ó ti ṣe àwọn ànábì kan rí.
Hey! Hey!
Ó ti ṣe àwọn ànábì kan rí.
Ẹ̀rù wa ń bà wọn àti wọlé.
Àwọn ẹrù ọba wọn jókòó ni. Ọmọ pé àwọn bàbá wa láti jọ a máa sọ alágbára dọ̀lẹ. Tí ìbá ní òun lágbára, olè lòun kìíní kan ló ń ṣe, yóò sì wá jẹ́ pé yóò dá àyè kan ní ọ̀wá dídì dẹ̀rìn.
Pátápátá.
Ẹ̀ẹ̀mẹ́ta ní àwa o.
Wọ́n wá jókòó sí ẹ̀yìn kùlé yín.
A jókòó Níbi sábọ̀dù.
sí apá lọ́hùn. Akàṣà jókòó bẹ́ẹ̀.
Ẹ̀ ń gbá dìde ńbẹ̀ náà lè gbé asálú. Lẹ́yìn ìgbà tí Nígbà tí wọ́n gbé asálú ní wọ́n á sọ fún mi pé wọ́n á sọ lórí mọ́sílì pé àbọ̀ abáni ti yọ láàdúrà.
Gbàtàgbà sálú. Wọ́n rí asálú gbé.
Arígbé, ṣùgbọ́n Ọlọ́run yọ nítorí pé Wọ́n gbé lọ sáàfin àtijọ́.
Ń bọ̀ lọ́gbà asálú lọ. Àfẹ́ àtijọ́.
Ìgbà tí wọ́n gbé débẹ̀, asálú tí wọ́n gbé wá, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí, ìyá rẹ̀ àti ìyá asálú nǹkan kan náà jọ ní lórí yẹn dọ́gbọ́n túlẹ̀. Lọ́wọ́ kú èmi nìkan, bọ́dá sálú òun náà lé ọ̀sán asálọ síbì kan.
Asálú sálọ.
Èmi wá kú èmi nìkan ní Mọ̀dẹ́kẹ́.
Ọwọ́ akẹ́yìn nìkan Mọ̀dẹ́kẹ́.
Òun náà ti pa Àbẹ̀jọ́.
Abọ́ ti pa àbàjẹ́ olówó. Mo rántí gbogbo àgbáyé. Bàbá, ẹ farabalẹ̀, gbogbo àgbáyé ń kẹ́kọ̀ọ́ lára wa ni, wọ́n sì ń kẹ́kọ̀ọ́ lára yín. Bàbá, mo kí yín, ẹ mọ̀ ṣe lágbọ́dọ̀ náà. Ok, now, nígbà tí wọ́n wá àwọn tí wọ́n wá gbé àwọn èèyàn tó gbé àbàjá olówó mọ̀nà gbàjá olówó lọ, wọ́n lọ pa.
Mọ́.
Hey! Àwọn fíìmù burúkú ṣẹlẹ̀ lásìkò gbàtẹ́.
Ìwọ náà bí tí ìwọ náà gbọ́.
Ibo wa ni Sunday Igboho wà gbogbo gbà náà?
Ẹ́?
Mo lò lóye Sunday Igboho wà gbà yẹn.
Sunday Igboho wà náà tí wọ́n jọ ń odidi oṣù 3 ní wọ́n jọ fi yan ìbáṣẹ́ra wọn ní Mọ̀dẹ́kẹ́.
Nígbà national.
Onímọ́tò àti ọlọ́kadà.
Kí ló bí ọ̀rọ̀ yẹn gan, bàbá? Bó lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀?
Ní tó bí ọ̀rọ̀, ẹnìkan kọ́ ti pe àwa, èmi àtàsálú, pé káwọn òkú wa lọ sí ọ̀dọ̀ ọba kan tó ti yé, pé kán kó wa lọ sọ́dọ̀ ọba kan. Mo wá ní láà pé ọba tó wà ń bẹ̀ yẹn, àwọn làwọn fi bẹ̀, àwọn làwọn ó sì mú kó ń bẹ̀. Èyí ń gba bàbá Adédoyin, mo ní kò lè ṣeé ṣe.
Ok, Francis Adédoyin.
Pé kò lè ṣeé ṣe. Ìdí náà lọ́wọ́ ní tójú ẹ bá sì rí, ìwọ àtàsálú, tójú ẹ bá rí, ìdí yìí nìkan fi ní kán wá pa wá.
Ok, n tó kọ́kọ́ bí ọ̀rọ̀ nìyẹn.
Ìṣe tó bíjà ọlọ́kadà nù.
Kí n tó bíjà ọlọ́kadà gangan?
Ìjà ọlọ́kadà náà ni pé ń jẹ alága, ń jẹ alága.
Olóyè Sunday Igboho ló fẹ́ jẹ alága.
Kọ̀mọ́dà ló ń lo wọn jẹ alága.
Ok, kọ̀mándà ní òun ló máa jẹ alága.
Ọ̀làgà tó lóun ọjà alága, mọ́tò ló ní.
Wọn lọ́kadà.
Kò lọ́kadà.
Ọ̀kadà mélòó ló lè Sunday Igboho nígbà náà?
Mẹ́rin ni.
Mẹ́rin. Torí ọ̀dọ̀ mo ṣe rántí pé wọ́n ń gba ọ̀kadà yẹn ní ọ̀dọ̀ Ọ̀ságẹ́gọ́ bàbá kí kùtùkùtù ọba Ìgbò. Ojúmọ́ kan ò ní mọ́ kí balùwẹ̀ kọ́ mọ́ gbọ́rẹ́ tiẹ̀. Mo kí gbogbo wa o níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé. Mo kí wa ní dòròmí àwísí, mo sì kí wa ní dòròmí àwísẹ̀, torí èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè họra dé egun. Mo wà ní ọ̀dọ̀ bàbá, mo wà ní ọ̀dọ̀ bàbá, mo wà ní ọ̀dọ̀ bàbá High Chief Akérògùn of Mọ̀dákẹ́kẹ́. Bàbá, ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá ká mọ̀ pé mo ti wà lọ́dọ̀ bàbá Ọláàdúrà, bàbá Sunday Igboho. Ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí, a sì fún ìyìn fún Ọlọ́run ọba tí ìyìn ṣe tiẹ̀, torí Ọlọ́run ọba yìí ni òní náà tí tó bẹ̀rẹ̀, ní òní náà tí ó parí. A kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lọ́gbàlagbà, lọ́balọ́ba, níjòyè níjòyè. A kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nípa pé ẹ jẹ́ ká fìmọ̀ wa ṣọ̀kan.
Ó dáa bàbá, Ta náà ń pè ní Chief Akínrógun? Ọ̀dà, ta náà ń pè ní Bàbá Ọláàdúà? Torí tí ọ̀pọ̀lọpọ̀ bá ń gbọ́ Bàbá Ọláàdúà, ibì kan ṣoṣo lọ́kàn wọn lọ, wọn á ní ṣèṣe bàbá Ìgbòho nù.
Bàbá Ọláàdúà, a ti sọ sítórí yẹn nínú àwọn àyè kan tó sọ wá ní Ọláàdúà ní ìlú yìí. Ṣùgbọ́n kí la fẹ́ fàyọ ni pé ní ẹ̀yìn Ọláàdúà yẹn ni Balógun Mùsùlùmí ni a fi wá jẹ Balógun Mùsùlùmí gbogbo Mùsùlùmí nílùú Mọ̀dákẹ́kẹ́. Lẹ́yìn yẹn, a fi á jẹ Ọsọ́lọ̀ nínú ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́. Lẹ́yìn yẹn, a tún fi á jẹ Balógun àbí Akínrógun of Mọ̀dákẹ́kẹ́ land. Èyí tó kà wá láyà pé kí la ṣe tí wọ́n fi wá fi á jẹ Akínrógun, oyè tó ga jù nílùú. Ṣùgbọ́n oyè Ọlọ́run.
Ó yọ Ọlọ́run.
Oyè Ọlọ́run.
Bàbá, ṣèṣe pé torí wípé ẹ jẹ́ ọ̀kan níbẹ̀, ẹjọ́ kan níbẹ̀ nínú ọmọ tó ń sojú ẹbí, ẹ̀jẹ̀ kan níbẹ̀, ṣèṣe nítorí ẹ̀ náà ṣe fi ń jẹ Akínrógun? Torí yọmọ iye olóyè Sunday Igboho gan lẹ́nu.
Ńgbà tó wá tí mo ní kí n bẹ̀rẹ̀ péyà ní ààfin, ntí kínní ẹni tó ṣe MC, ntó náà sọ ni pé bàbá wa Ọláàdúà ni yóò ṣe àdúrà bẹ̀rẹ̀ tí wọ́n jẹ́ Akínrógun of Mọ̀dákẹ́kẹ́. Sunday Igboho ní bàbá mi náà ti wọ́n á tún ti fi bàbá mi joyè oníbẹ̀rẹ̀ ni wọ́n ti fi mí jẹ Akínrógun. Kì í ṣe pé kò yá wa náà, torí tí ìbá lè yé òun pé tí ìbá lè ṣẹ̀kan lòun ṣe débẹ̀ tó yẹ fi jẹ Akínrógun, eléyìí nǹkan rẹ̀ ọkàn wọ lọ́hùn náà pé òjò lórí Balógun Mùsùlùmí, Akínrógun nínú fún ìlú Mọ̀dákẹ́kẹ́, oríṣiríṣi oyè.
Bàbá ń bì nígbà míì, kí ló dé tí olóyè Sunday Igboho fi máa ń pè yín ní bàbá wa, bàbá mi? Wọ́n máa ń pè yín ní bàbá mi. Ní nǹkan kan tó bí bàbá mi.
Tó ṣẹlẹ̀ ni pé a súnmọ́ra púpọ̀, ó sì jẹ́ wọléwọ̀de nínú ilé mi ń bí, léyìí tó já sí pé ìgbà míì tá a bá lọ láwọn àsìkò ìgbà kan tí ilẹ̀ ń pòyì, tá a bá lọ, tá a bá dé, ó ń béèrè ìyá rẹ̀, ìyá alákàrà, ìyá àfa.
Alhaji Aska ní kò burú, ó wá sáré wá bá bàbá wa kábíyèsí àná, àbẹ kábíyèsí ìjẹta, bàbá wa Adédoyin, kọlọba àfọ̀rúnkẹ́ bàbá. Bàbá Alhaji Aska ní kábíyèsí, Sunday Igboho ń lọlé ní ọ̀la. Kábíyèsí ẹ kọ́ o, ẹ tètè lọ rán ni sí bàbá rẹ̀ ní ìsìn ní ìsìn àtìyẹ́ wọ́n ń bẹ nù ilé ibi tí ń gbé ní Ayọ̀ Fámúyìdé. Wọ́n mú lọ, ẹ mo dúpẹ́, wọ́n ẹ ọ̀gá, wọ́n mú lọ ní ẹ̀sìn. Kábíyèsí bá gbé mọ́tò dé, wọ́n rẹ́ dírẹ́fà wọn wá pẹ̀lú Peugeot 505. Bàbá Wálé kọ́lọ́ fọ̀rùn kẹ́. Bàbá Wálé wá dé lóní Ìgbòho, kábíyèsí ní kọ́ ọmọ bọ̀ láàfin nísinsìnyí pẹ̀lú mọ̀mọ́, èmi dẹ̀ múra lọ́wọ́ wọ́n láti dádì ẹ̀. Bàbá mi ní akílódé? Bàbá mi sọ pé òun náà lòun rán ọ̀rẹ́ rẹ̀ kọ́ lọ tú àṣírí pé wọ́n ń gbé Sunday lọ́lé. Bàbá mi wá ní akílódé, ṣé kábíyèsí wá ní ìfura tó tó bẹ́ẹ̀ ni? So ńgbà tá a dé ààfin, kábíyèsí ní ìyá Sunday, kàkà kó o mú Sunday lọ, mọ́ mú èmi Ògúnṣúà lọ Ìgbòho, fi Sunday lẹ̀ fún Mọ̀dákẹ́kẹ́. Sunday ti di Mọ̀dákẹ́kẹ́, kò ní í lọ. Sunday ọ lọ mọ̀nú ìlọ, mi ò lè kó òǹbí kí n fi bàbá mi Ọláàdúrà lẹ̀, kí n folówó asálú lẹ̀, kí n fi àwọn adéfàjọ fi gbogbo àwọn ọmọ ata fi kébé lẹ̀, kí n fi síkò lẹ̀ kọ́ lọ́fọ̀rù kẹ́ sàláù sí kò sọ kí wọ́n mi àdóyè lónìí ẹ̀, kí n fi ẹ̀rí lẹ̀, kí n fi ọ́sẹ̀jà lẹ̀, fi lánàdà lẹ̀, kí n fi ogbó wọn lẹ̀, kí n wá ní mò ń lọ Ìgbòho. Bàbá mi ní àbẹ̀kẹ́sọ̀ ń gbọ́, kò ní lọ́nu inú kábíyèsí dùn. Kábíyèsí ní bọ́ọ̀ bá wá lọ jókòó sínú ààfin, mọ̀mọ́ owó ọkọ̀ rèé, bá wálé gbé mọ̀mọ́ sínú ọkọ̀ lọ já síbi tí ó ti wọkọ̀ Ìgbòho. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá wa jẹta. Wọ́n wá lo ìgbésí ayé mi títí, wọ́n ń pè mí ní Sunday ọmọ bàbá Ìgbòho nínú ìlú yìí náà ni. Ńgbà bàbá Ìgbòho gẹ́gẹ́ lọ Ìgbòho, àwọn bàbá wa, àwọn tèmi eégún mọ́gájí, gbogbo wọn yọ ọmọ bàbá Ìgbòho kó mbẹ alága wa, wọ́n á fi Sunday Ìgbòho nìkan sí, ọ wá ń jẹ́ Sunday Ìgbòho. Sunday Ìgbòho yẹn wá wà títí látìgbà náà. Ìgbòho kọ́ ni wọ́n ti sọmí Sunday Ìgbòho. Tí n bá wá ń kọjá lọ ọdọọrú bàbá wa ní tí mi ìyàlú mi, ẹ mọ̀ kí wọ́n ti fi mí ṣépè ní.
Ìyá àfa, àwọn tí bá ní ṣe ìgbóyin lẹ̀.
Àti Láṣìpọ̀, Ìgbóyin àti Láṣìpọ̀, a sì máa jẹ́ léyìí tó já sí pé ó mú mi náà mi lò pé àwa tá à ń jẹ Lásìpọ̀ níjó ní ó wá di ẹni tí oúnjẹ tọ́kì lénìí.
Bàbá, tẹ bá wà wò dáadáa, yóò ti tọ́dún mélòó tẹ́ ti mọ olóyè Sunday Igboho? Torí ẹ má wò pé torí pé mo kàn lé emphasis ọ̀rọ̀ lórí wọn lórí, ó ní nǹkan ó níbi tí mo ń lọ. Yóò ti tọ́dún mélòó?
Yóò ti tó 40 years.
Bí bó lẹ ṣe mọ̀ wọn?
Ah, ah. Now, mo mọ̀ nígbà tí n kọ́ṣẹ́ mẹkáníìkì, torí àbúrò mi Yaska àní wọ́n mú lọ bí iṣẹ́ mẹkáníìkì ńgbọ̀ kọ́ mẹkáníìkì.
Olóyè Sunday Igboho ti kọ́ṣẹ́ mẹkáníìkì rí?
Ní Mọ̀dákẹ́kẹ́.
Mọ̀dákẹ́kẹ́.
Nígbà tó kọ́ tán, tó mọṣẹ́, ó ń ṣiṣẹ́, gbogbo àná làwa ti mọ̀. Òkè òun náà ń ṣiṣẹ́ tiẹ̀. Ńgbọ̀ pẹ́ ló di pé ó ní ọ̀kadà tí ń rà fún àwọn èèyàn, ló wá ní òun fẹ́ jẹ alága ọlọ́kadà.
Ibi tí mò ń lọ gan-an.
Ìgbà tó sọ fún mi pé òun fẹ́ jẹ alága ọlọ́kadà, mo ní Sunday Igboho má jẹ alága ọlọ́kadà. Ó súnmọ́ mi débi pé tí n bá ń sọ̀rọ̀ ọmọ tí mò ń sọ pé nọ́bì ṣeréṣeré. Ìgbà tí òwà tún wá dá mi lóhùn, wá tún wá mú lọ sọ́dọ̀ bàbá Ògùn, àbàwà Ògúnṣùà, bàbá Francis Adédoyin. Mo ní, bàbá, ẹ bá ń sọ fún ọmọkùnrin, mi ò fẹ́ kọjá alága ọlọ́kadà. Kábíyèsí gan, bàbá Adédoyin, bí mi léèrè pé ọlá àdúrà kí lórí tó fi ní kọ́ mọ́ jẹ́ alága ọlọ́kadà?
Ọlọ́kadà.
Ah, mo ní tó bá jẹ́ alága ọlọ́kadà, ó dàbí ntẹ́mi tí ì ṣe pé fake tí mo gbé wá látọ̀run, pé ntí mo rí ń pa ẹ̀ ni pé ó dàbí pé ó rí búlọ̀kù ara ẹ̀ mọ̀kọ́nà, torí ibi tí ń lọ jìnnà. So ti yé pé ibi tí ń lọ Ó jìnnà.
ó jìnnà.
Tó bá ti jẹ alága ọlọ́kadà tó lè bó sí kọ̀rọ̀ kan, tàbí pé kì í ṣe pé kọ̀rọ̀ báwo, tí wọ́n bá ti lè fi jẹ alága ọlọ́kadà, kò ní lè ní promotion látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ntí ibi tí ń lọ. Ṣùgbọ́n gbà tí ọ̀gẹ̀ tọ́lọ́run ní àsìkò tó wà, ọlọ́kadà náà, kọ̀sọ́ ọlọ́kadà, kọ̀sọ́ ọlọ́kadà ló tá dì kan ló fi bọ́ sọ́dọ̀ Òyìnlọ́lá, kó lọ́dọ̀ Òyìnlọ́lá, bọ́dọ̀ làmọ́rí sínà ládọ̀ làmọ́rí sínà lọ́dọ̀ bọ́ sọ́dọ̀ bàbá Ládọjà. So ti yé, torí pé àwa ti rí i pé ọjọ́ iwájú ẹ̀, ibi tí ń lọ jìnnà. Ó ti di ẹ̀mẹ́ta tí mo sọ̀rọ̀ fún, torí pé bẹ́ẹ̀ ni, ó ti di ẹ̀mẹ́ta mo sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, bí ọba gbà, yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà mo ní ọmọ kí ààrẹ sí ìjà ọlọ́kadà, ọmọ jògbọ́n ọjà alága ọlọ́kadà ní ìsìnkọ́.
Bàbá, tẹ bá fẹ́ wò dáadáa.
tí gbogbo Nàìjíríà wà ń wárí.
Bẹ́ẹ̀ ni, tẹ bá fẹ́ wò dáadáa, olóyè Sunday Igboho fẹ́ jẹ́ alága ọlọ́kadà, èyí ni wọn gbọ́dọ̀ jẹ́ ààrẹ ọlọ́kadà. Ṣé kò sí ààrẹ ọlọ́kadà Mọ̀dákẹ́kẹ́ ńgbà náà ni?
Ààrẹ ọlọ́kadà.
Jíbẹ̀sì.
Jíbẹ̀sì gan ò tí ì jẹ́. Kọ̀mọ́dà ló fẹ́ jẹ́. Kọ̀mọ́dà ló fẹ́ jẹ́. Ibi àwa tí wàá ń sọ pé kí wọ́n má jẹ́, kí wọ́n jẹ́ pé kọ́ mọ́ dá wàhálà lẹ̀, ibẹ̀ ni wọ́n ti rí tiwa gbámú.
Bíi ti báwo?
Pé èmi àti Asálú, pé Sunday Igboho súnmọ́ wa, kan wá pa wá.
Ẹ dúró bàbá, mi ò believe. Ó máa ní nǹkan kan tán rí débẹ̀.
À ń gbà tí wọ́n ní pé a ti rí pé táwa ti support rẹ̀, táwa ti support rẹ̀, A ti mọ̀ pé kò ní látakò.
Olóyè Sunday Igboho. Kí lọ́kàn ti bàbá Sálú?
Asálú ara Akínlò náà.
Akínni wọn.
Akínlèmí náà.
Mọ̀mọ́.
Ntọ́kàn wa ni pé a ti mọ̀ pé Sunday Igboho ìfiwálẹ̀.
Láàrin méjèèjì.
Láàrin àwọn méjèèjì náà wá ní pé tó bá ti jẹ́ pé dandan àwọn èèyàn òun ọjà kìíní tó ẹ̀ẹ̀mẹ́ta ní wá sílé mi tí mo sọ fún ẹgbàá náà.
Bàbá Ẹ mọ̀ mi tí fẹ́ jẹ́ kẹ́ mẹ́nu lébẹ̀, mo ṣe bọ́ mẹ́. Káwọn wo ló ní kán lọ́ọ́ pa yín?
Àlè dákọ̀ wọn.
Káwọn ò lè dakọ̀ rẹ̀ nígbà náà. Wọ́n ní kán lọ́ọ́ pa yín.
Nígbà náà Àwọn àti wọn ní wọ́n pa wá wọ́n ti fẹ́ kú tán, àwọn tó kú lẹ́nu ọjọ́ 3 yìí gan.
Wọ́n ní kán wá pa yín.
Wàláwù yasimuka mina nas inna Allaha la yahdi al-qawmal kafirin. A ní kàn pa èmi, kàn pa Àbàjọ Olówù, kàn pa Sálú.
Mẹ́ta.
Àwọn mẹ́ta.
Àbàjẹ́ Olówù ti kú.
Ó ti kú, wọn pa náà ni.
Wọ́n pa náà ni.
Àwọn wálé tèmi lẹ́ẹ̀mẹ́ta, ṣùgbọ́n àsùnmú bùkún mú fáwọn látàkàlà múnà.
Ẹ dúró, bó ló ṣe ṣẹlẹ̀ tán fi wálé yín?
Tó ti ṣẹlẹ̀ bó.
Bá ṣe wálé yín tí wọn wà bá inú ilé.
Àwọn bá mi, mo wà nínú ilé mi, àwọn òpó òun náà owó tí mo gbọ́ mọ̀dẹ́kẹ́ ń gbọ́, ojú kan náà ni wọ́n gbọ́ ká ní kan dúró bẹ̀ náà ni, ojú kan náà ni 40 ni wọ́n.
40 ni wọ́n.
Àwọn dúró síbi básábọ̀dù mi yẹn ni a jókòó sí lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta.
Ṣé wọn mọ̀ pé wà ní ilé ni?
Ah.
Ee, wọn mọ̀ ibi tán ń lọ mọ́.
Èmi gan mo ń dúró lé, mo dúró ta pẹ̀lú mo ń dúró lé gan, ìta mi mo dúró sí. Mo wá sọ fún wọn, aràn méjì wá kan wò pé mo wà nílé, mo wá rí kọ́ ìjíṣẹ́ fún wọn pé mo wà nílé, kọ́ máa bọ̀ o. Ntàn òrìrí ńgbà tá ẹ tó rí ní 81 táwọn wà ní skul, wọn ó ríran wò.
Ah, bàbá, gbogbo àgbáyé ń gbọ́ wa o.
Ẹ ah, gbogbo Mọdákẹ́kẹ́ gan gbọ́.
Ah, Ẹ, gbogbo àgbáyé tiẹ̀ ní ń gbọ́.
Àní gbogbo Mọdákẹ́kẹ́ gan tí wọ́n Mọdákẹ́kẹ́ ni Bíbélì tí máa ń jẹ́rìí ẹ, tí máa ń jẹ́rìí ara mi.
Èké.
Ẹ̀rí mi kì í ṣe òtítọ́, ẹlòmíì ni yóò jẹ́rìí mi. Àwọn Mọdákẹ́kẹ́ ń gbọ́.
Ẹ wá dúró sínú compound, inú compound yìí náà ni.
Inú Kọ́pàdì kọta gan níbẹ̀ mo gbé àga sí.
Iwájú ta.
40 ni wọ́n ti ń dún bẹ̀ yẹn tí bá rú wá wá wá.
Lọ́wọ́ wọn.
Sùmúbùkù mú fáwọn lọ́sàkálà múnà, ó ti ṣe àwọn ànábì kan rí.
Hey!
Ó ti ṣe àwọn ànábì kan rí.
Ẹ̀rù wa ń bà wọn àti wọlé. Àti wá báyìí.
Àwọn ẹrù ọba wọn jókòó ni. Àwọn mọ̀ pé àwọn bàbá wa látijọ́ a máa sọ alágbára dọ̀lẹ. Tí ìbá ní òun lágbára, olè lòun kìíní kan ló ń ṣe, yóò sì wá jẹ́ pé yóò dá àyè kan ní ẹ̀wà dídì dẹ̀rìn.
Pátápátá.
Ẹ̀ẹ̀mẹ́ta ní àwa o.
Wọ́n wá jókòó sí ẹ̀yìn kùlé yín.
A jókòó Níbi sábọ̀dù.
sí apá lọ́hùn. Akàṣà jókòó bẹ́ẹ̀.
Ẹ̀ ń gbá dìde ńbẹ̀ náà lè gbé asálú. Lẹ́yìn ìgbà tí Nígbà tí wọ́n gbé asálú ni wọ́n wá ń sọ fún mi pé wọ́n wá ń sọ lórí mọ́sílì pé àbọ̀ abáni ti yọ láàdúrà.
Gbàtàgbà sálú. Wọ́n rí asálú gbé.
Arígbé, ṣùgbọ́n Ọlọ́run yọ nítorí pé wọ́n gbé lọ sáàfin àtijọ́.
Ń bọ̀ lọ́gbà asálú lọ. Àfẹ́ àtijọ́.
Ìgbà tí wọ́n gbé débẹ̀, asálú tí wọ́n gbé wá, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí, ìyá rẹ̀ àti ìyá asálú nǹkan kan náà jọ ní lórí yẹn dọ́gbọ́n túlẹ̀. Lọ́wọ́ kú èmi nìkan bọ́lá sálú òun náà lé ọ̀sán sálọ síbì kan.
Asálú sálọ.
Èmi wá kú èmi nìkan ní Mọ̀dẹ́kẹ́.
Ọwọ́ akẹ́yìn nìkan Mọ̀dẹ́kẹ́.
Òun náà ti pa òjòló.
Abọ́ ti pa àbàjẹ́ olówó. Mo rántí gbogbo àgbáyé. Bàbá, ẹ farabalẹ̀, gbogbo àgbáyé ń kẹ́kọ̀ọ́ lára wa ni, wọ́n sì ń kẹ́kọ̀ọ́ lára yín. Bàbá, mo kí yín, ẹ mọ̀ ṣe lágbọ́dọ̀ náà. Ok, now, nígbà tí wọ́n wá, àwọn tí wọ́n wá gbé àwọn èèyàn tó gbé àbàjá olówó mọ̀nà gbàjá olówó lọ, wọ́n lọ pa.
Mọ́.
Hey! Àwọn fíìmù burúkú ṣẹlẹ̀ lásìkò gbà.
Ìwọ náà ìwé tí ìwọ náà gbọ́.
Ibo wa ni Sunday Igboho wà gbogbo àná?
Ẹ́?
Mo lò lóye Sunday Igboho wà ń gbà yẹn.
Sunday Igboho wà náà tí wọ́n jọ ń odidi oṣù 3 ní wọ́n jọ fi yan ìbáṣẹ́ra wọn ní Mọ̀dẹ́kẹ́.
Nígbà national.
Onímọ́tò àti ọlọ́kadà.
Kí ló bí ọ̀rọ̀ yẹn gan, bàbá? Bó lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀?
Ẹni tó bí ọ̀rọ̀, ẹnìkan kọ́ ti pe àwa, èmi àtàsálú, pé káwọn òkú wa lọ sí ọ̀dọ̀ ọba kan tó ti yé, pé kán kó wa lọ sọ́dọ̀ ọba kan. Mo wá ní láà pé ọba tó wà ń bẹ̀ yẹn, àwọn làwọn fi bẹ̀, àwọn làwọn ó sì mú kó ń bẹ̀. Èyí ò bá bàbá Adédoyin, mo ní kò lè ṣeé ṣe.
Ok, Francis Adédoyin.
Pé kò lè ṣeé ṣe. Ìdí náà lọ́rùn tójú ẹ bá sì rí, ìwọ àtàsálú tójú ẹ bá rí, ìdí yìí nìkan fi ní kán wá pa wá.
Ok, n tó kọ́kọ́ bí ọ̀rọ̀ nìyẹn.
Ìsìn tó bíjà ọlọ́kadà nù.
Kí n tó bíjà ọlọ́kadà gangan?
Ìjà ọlọ́kadà náà ni pé ń jẹ alága, ń jẹ alága.
Olóyè Sunday Igboho ló fẹ́ jẹ alága.
Kọ̀mọ́dà ló ń lo wọn jẹ alága.
Ok, kọ̀mándà ní òun ló máa jẹ alága.
Ọ̀làgà tó lóun ọjà alága, mọ́tò ló ní.
Wọn lọ́kadà.
Kò lọ́kadà.
Ọ̀kadà mélòó ló lè Sunday Igboho nígbà náà?
Mẹ́rin ni.
Mẹ́rin, torí ọ̀dọ̀ mo ṣe rántí pé wọ́n ń gba ọ̀kadà yẹn ní ọ̀dọ̀.
Mo rò pé Ìgbòho tí gbogbo yín ń pè mí lénìí, ọ̀pọ̀lọpọ̀ gẹ́ rò pé ìnagijẹ ni níbi tí mo ti jẹ oyè Ìgbòho, tí mo ti jẹ́ orúkọ yẹn rèé. Mo kí Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀, ọba tó ní ohun gbogbo, tó lè so ohun gbogbo, ọba tí ó ti gbé mi kọjá nínú ewu tó pọ̀ lóríṣiríṣi látìgbà tí mo ti bẹ̀rẹ̀ gbésí ayé mi tí mo fi délùú Mọdákẹ́kẹ́, tí a tún fojú winá oríṣiríṣi. Mo wá dúpẹ́ pé ẹ̀mí mi, Ọlọ́run dá ẹ̀mí mi sí láti bí lọ sí ìlú bòmíì tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti bí mi. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí, oríṣiríṣi ogun náà ni ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run tó ní mí, tó dá ẹ̀mí mi sí. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run tó ní mí, tó ní agbára lọ́dọ̀. Òun ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sẹ́dá kankan tó ní. Òun ló lè gbà á níjọ́ tó bá dẹ̀ wù ló lè gbà, kò sẹ́dá kankan tó lè gbà á fọlọ́run tó ní mí. Mo wá fi tọrọ fún bàbá mi Adédoyin, kọ́lọ́ máa ń fọrún kẹ́ ẹ. Bá gbé ẹjọ́ mi wá sọ́dọ̀ ńgbà mò ń gbénú ìlú yìí, Gbẹgbẹjọ mi wádọ̀ bàbá mi, mi ní ń jàre bí mo jẹ̀bi. Èmi ò rẹ́bi tẹ́ ẹ fẹ́ dá mi, bàbá ò ní gbà. Èmi kí wọ́n máa ronú ọkàn mi pé mo dẹ̀ jẹ̀bi o, ṣùgbọ́n bí tẹ́ ń gbé mi lọ yìí, màá jàre mọ́ yín lọ́wọ́. Nígbà bá wá kẹjọ́ lọ́rọ̀ bàbá mi, àti Sunday dà, kí ló ṣe fún yín tẹ́ múra kákáká yẹ́sẹ̀ pé ọmọ tó fọ́ mi ẹlẹ́fún Mọ̀dákẹ́kẹ́ tí a fẹ́ pa ní. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni bàbá ìforí gbé torí tèmi, débi pé wọ́n lè kó nù ààfin torí tèmi tọ́wọ́n ẹ̀sìn gbogbo ara Mọ̀dákẹ́kẹ́. Mo kí ẹ̀yin mọ̀mọ́ mi tẹ́ ẹ jókòó yìí, brọ́dà mi kò ṣeé tó ò kí àwọn ìyá mi, ọ̀dọ̀ ẹ̀yẹ kọ́ bá mi kí wọn, torí gbogbo ẹni tí ń bẹ Mọ̀dákẹ́kẹ́ àti ìyá àti bàbá, ìyá mi ń bẹ ń bí, bàbá mi ń bẹ ń bí. Ọlọ́run fọ̀run kẹ́ bàbá mi, ọ̀rẹ́ bàbá mi lójókòó yìí, bàbá mi ló jẹ́ mọ yaska. Èmi fúnra mi lójú ogun ni mo mọ gbogbo àwọn alága ọ̀dọ́ omi ata adéfàjọ. Egun mọ́kájẹ́ ẹ̀rí kókó kókó kókó, ẹ̀rí kókó kókó ẹ̀yà.
Wọ́n fà wípé mo fẹ́ jẹ́ alága. Ṣé olóyè Sunday Igboho ń gbà náà sọlọ́kadà ni wọ́n ni?
Kò sọ̀kadà.
Ọ̀kẹ́ náà ń ṣe.
Ṣùgbọ́n ẹni tó ń ṣẹlẹ̀ ni pé mẹkáníìkì ni. A sì ní òfin àwọn sọ pé ẹni tó bá ti ní mọ́sìnì mẹ́rin lè jẹ́ alága.
Ní Mọ̀dákẹ́kẹ́ ń gbà
Ní Mọ̀dákẹ́kẹ́. Ẹni tí ò wá jẹ́ alága, tí ò lága, tí èso ọlọ́kadà ló lóun fẹ́ jẹ́ alága ọlọ́kadà. Lọ́wọ́ àfi di pé àwọn kan support Sunday Ọlọ́kadà.
Ọ̀kadà. Ọlọ́kadà.
Àwọn kan support National.
National.
Àwọn kan support national so ti yé àwọn ní kí ni a ti ń pe orúkọ rẹ̀ tó òun náà ti kú.
Dọ́bù.
Gbọ́dọ̀bù.
Dọ́bù.
Àwọn ọlọ́kadà á support commander.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí, bàbá. Nínú àwọn ọ̀rọ̀ kan tí mo gbọ́, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀ sí dáadáa. Wọ́n ní olóyè Sunday Igboho, wọ́n ní dọ́bù ní kí wọ́n gbé tán bá ti di ọ̀gá alága ọlọ́kadà tán, wọ́n á gbé sí under national. Ṣé bẹ́ẹ̀ ni? Tí wọ́n bá ti gba tán bá ti gba.
Tó bá ṣe bẹ́ẹ̀ ni, ikọ̀ ìmọ̀pẹ̀rọ̀ nìyẹn. Kí ni ó wà kan commander?
Ọ̀dà ṣé
Kí ni ọkọ̀ no, kí ni ó wà kan commander? Mímí pé àwọn group commander tí ìsàn mọ́tò gan àtọ́ mọ́tò, àwọn kan wọ́n support ọlọ́kadà.
Ọlọ́kadà.
Àkúrò àwọn jọ.
Wọ́n kóra wọn jọ. A jẹ́ pé gbogbo ìgbà yẹn kò tí ì sí jébẹ̀ sí jébẹ̀.
Ẹjọ́ ẹ̀sìn ò tí ì dé bẹ́ẹ̀ o.
Tí ì di ọ̀gá ọlọ́kadà.
Láfítà rẹ̀ ni o.
Ìgbà tí wàhálà yẹn tán ló tó di alága ọlọ́kadà.
Ló tó débẹ̀.
Òkè ọ̀dà, nígbà tí ọ̀rọ̀ yẹn wá bẹ̀rẹ̀, kí wàá làkìtìyàn tẹ̀yìn gbà náà?
Akitiyan tiwa náà ló ṣe ní kán wá pa wá.
Ìyẹn àwọn ọlọ́kadà.
Àwọn ọlọ́kadà wo, àwọn onímọ́tò wa, àwọn onímọ́tò, àwọn ọlọ́kadà wa, wọ́n ní àwọn fẹ́ kí n support àwọn.
Wọ́n wá bá yín.
Náà kí n pé tí n bá support àwọn, àwọn ò lè win. Ah, mo ní èmi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá yìí, ẹ kéré sí mi. Nígbà tá à ń jagun 81, ṣáà ti bírú yín ni. Mo ní n tó ṣẹlẹ̀ ni pé èmi ò lè support yín o, mi ò lè support ẹnì kankan o. Kí n mọ ọwọ́ mi báyìí kí wọ́n máa yìnbọn sí ọmọ Mọdákẹ́kẹ́, kí ni ọ̀fà yẹn? Iṣẹ́ ọwọ́ tiwa tá a ti bẹ̀ láti 81, ká tún wá máa bàjẹ́ ní àwọn fi wá sọ pé nígbà tá a ti support àwọn.
Ní àwọn national.
Àwọn Ọlọ́kadà ni.
ọlọ́kadà. Ọlọ́kadà ló wá bá yín lé.
Ọlọ́kadà ló wá bá nílé o. Náà fi ní pé a ti mọ̀ pé mi àti Asálú bákan náà ni àti Sunday, pé àwọn Asálú ìfira wálẹ̀.
Mo mọ̀.
Ọ̀gá wọn wá pé sí ẹni tó wà nídìí ọ̀rọ̀ òun.
Ìyẹn commander.
Ọ̀rọ̀ ẹni tó tó ju commander lọ.
Àní kí lórúkọ wọn?
Mọ́dàkọ ẹ̀.
Ọ̀dà, wọ́n wá pè yín.
Ló bá pè mí, ló ní ìwọ àtàsálú, Asálú náà wà ńbẹ̀. Mo ní mo fẹ́ kó yín lọ sọ́dọ̀ Ọọ̀ni, pé àwọn mẹ́rin tó ń kó lọ sọ́dọ̀ Ọọ̀ni náà ń ṣiṣẹ́ fò nílùú Mọ̀dákẹ́kẹ́ nìsín. Èèyàn ní commander Jàbátà àti Alámẹ̀dà, wọ́n ṣàjẹ́ mẹ́rin.
Ó sojú sí mbẹ.
Ó sọjà sí bẹ́ẹ̀, ó sọjà sí èèyàn báyẹn. Ó sọjà gan, kò ní kò lọ́mọ ogun.
Wọ́n ṣe wọ́n máa mú pọ̀.
Wọ́n mọ mọ̀pọ̀ ni. Ṣùgbọ́n later, nígbà tó ti rí báyẹn, Ní wá ní pé n tó ṣẹlẹ̀ ni pé àfi kí àwọn mú èmi kó lọ́nà àti Asálú, torí pé àwa là ń support Sunday.
Pé kọ́ lọ pa yín.
Bó ṣe rí nìyẹn.
Ok, now bàbá, nígbà tí ọ̀rọ̀ yẹn wá le tán, gbogbo ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn ó bẹ̀rẹ̀ láti 2002, àbí ṣé mo gbà? Three, ó parí 2004 mọ́ 2005. Ọ̀dà, kí ló wá bí nǹkan tí olóyè Sunday Igboho fi Mọdákẹ́kẹ́ lẹ̀?
Ntóbi náà nù, ntóbi nínú ilé mi ní Sunday Igboho ti kò ní.
Bíi ti bò bóòlù ṣiṣẹ́ lẹ̀, torí mo gbọ́ pé wọ́n ní wọ́n ń lé wọn bọ̀ ni.
Àwọn ò lè wá.
Àbí ti bò?
Sunday Igboho ó wà ní area báràkì ọlọ́pàá.
Police station.
Ó rí report àwọn kan bẹ̀, gbogbo wọn wá kó wọn wá ká mọ́ bẹ̀.
Àwọn ọlọ́kadà náà ni?
Ẹ́?
Àwọn ọlọ́kadà lọ káwọn olóyè Sunday Igboho.
Àwọn ọlọ́kadà wá ká mọ́ bẹ̀ láti ṣẹlẹ́ṣẹ̀. Ẹni tó rán wọn gan, gbogbo wọn bí wọ́n ṣe wá ká mọ́ lẹ́yìn náà wá ká mọ́ Sunday Igboho. Ọ̀sá dọ̀gbọ́n àgbà kókó ń bẹ̀ yẹn.
Ọ̀ra.
Kọ̀ọ̀rá o, ó wá balẹ̀ sí ọ̀dọ̀ mi bí.
Ọ̀dà, ok, wọ́n sáwà balẹ̀ ọ̀ya.
Sọ́dọ̀ mi bí.
Wọ́n wá balẹ̀.
Bọ̀ wá balẹ̀ sọ́dọ̀ mi bí, ó ní bàbá, ó lóun fi lulẹ̀ lónìí o.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín?
Ó ní ṣùgbọ́n tóun bá ti yanjú irinṣẹ́ nǹkan àti jómọ́tò ní báràkì ọlọ́pàá, òun náà rè.
Wọ́n jó mọ́tò ńgbà yẹn.
Jómọ́tò rẹ̀ ní báràkì ọlọ́pàá.
Wọ́n jó mọ́tò wọn, yes.
Àwa ni òun náà rè jómọ́tò ẹni tó jómọ́tò ní ilé epo Aládé. Ló wá lọ bẹ̀, bó ṣe wá jómọ́tò yẹn tán ló wá.
Ok, olóyè Sunday Igboho náà jó mọ́tò kan.
Ah, bọ́ọ̀sì elérò 80 passenger. Ajókà tiẹ̀ náà bí lọ́wọ́ ibẹ̀ lọ́wọ́ tó wá tún padà dé, lónìí kí n ṣàdúrà fún un pé òun lọ Òṣogbo ló ń lọ báyìí, òun lè jọ Òyìnlọ́lá láti máa bá campaign.
Nígbà yẹn.
Gbà yẹn, ó sì bọ́lá Oyinlọ́lá campaign àjọ ṣé wá sẹ́yìn tó fi lórí jíìmù ẹ̀ tán. Lẹ́yìn ìgbòkú bẹ́ẹ̀ tán, ló bọ́ sọ́dọ̀ Lamadi Sina, Lamadi Sina ọ̀pẹ tó fi kú lọ́dọ̀ rẹ̀ tó fi bọ́ sọ́dọ̀ Ládọjà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní diaspora àtẹ̀yin tẹ́ wà káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáláyé tẹ́ ń gbọ́ èdè tí mò ń sọ lẹ́nu yìí. Ẹ rí wípé ní ìgbà tí rògbòdìyàn tó wáyé nílùú Mọdákẹ́kẹ́, nígbà tí rògbòdìyàn tán nílùú Mọdákẹ́kẹ́, àwọn nǹkan kan tó wá padà ṣẹlẹ̀ nílùú abínibí wa, òun ni ó mú kí olóyè Sunday Igboho kó kúrò nílùú mọ́, kí wọ́n kúrò nílùú Mọdákẹ́kẹ́ lásìkò ìgbà tí mò ń sọ yìí. Torí mò ń sọ̀rọ̀ 2002, 2003, 2004 tó fi wọ 2005. Lásìkò ìgbà tí mò ń sọ yìí, ìlú gbóná girigiri. Olóyè Sunday Igboho ti kúrò nílùú Mọdákẹ́kẹ́, ó ti fi ìlú Mọdákẹ́kẹ́ lẹ̀, wọ́n ti lọ tiwọn lásìkò ìgbà tí mò ń sọ yìí. Aṣọ wáyé ní ìjà ọlọ́kadà àti ìjà national nílùú Mọdákẹ́kẹ́. Bàbá, àwọn wo lọ́dẹ ìlú ńgbà náà? Wọ́n láwọn kan kóra wọn jọ gẹ́gẹ́ bí ọdẹ ìlú. Ṣé kò sí táyọ̀ àfipátá jagun mẹ́ngbà náà?
No, nígbà tí ó lè gbàjọba, ọ̀rọ̀ mi ló tún dá sí wọn.
Ẹ ó lè kẹ̀.
Ẹ̀ tán gbàjọba Mọdákẹ́kẹ́, bàbá wa Adédoyin, ó ní ọlá àdúrà kún ọmọ ogun ẹ̀ jáde. Àwa jẹ́ 21.
G G21. Mo rántí.
G21, Sunday wà nù wọn. Àyàn wà nù wọn.
Àyàn wo mẹ́?
Àyàn kan náà, àyàn ṣẹ̀kẹ̀rẹ̀, àyàn ṣẹ̀kẹ̀rẹ̀.
Táwọn àníta mẹ́rin. Àyàn tá lọ sọ́dọ̀ wọn lẹ́ẹ̀kan.
Tó jẹ́ civil defence àti ẹgẹrẹ, gbogbo wọn báwọn.
Ẹjẹrè náà wà ń bẹ̀.
Àwọn ọmọ ogun mi ní ẹbí wọn léèrè.
Ṣayé ọmọ ogun yín náà ló lè Sunday Igboho ń gbà náà?
Ọmọ ogun mi ní nọ́mbà 6 ló wà.
Ok, lẹ bá jáde.
Àwa jáde.
Ọ̀rọ̀ national tí ìṣẹ̀lẹ̀ ń gbà yẹn.
Ọ̀nà ọ̀rọ̀ náà ti lẹ̀ mo wá fi hàn mẹ́ta mẹ́ta sí bùdó kọ̀ọ̀kan, ṣùgbọ́n àwa mẹ́rin lágbèrà ń bí àti Sunday Igboho láti ilé mi ń bí àwọn ọmọ pàṣẹ gbogbo wọn rẹ́kẹ́.
Bó ṣe tóbi tó yìí.
Oṣù 3 àti jẹ́ 11.
Bó lẹ̀ ṣe di patrol, ó tóbi pọ̀.
Ń gbọ́ pé àwọn mẹ́ta ti wà ń bí, àwọn mẹ́ta wà ní Ráyè, àwọn mẹ́ta wà ní Ṣàlàgbàrà, àwọn mẹ́ta wà ní Odò Òkun, àwọn mẹ́ta wà ní kìnìún lọ́hùn, Gbòòsà.
Gbòòsà.
Àwọn mẹ́ta wà ní ọba.
Wọ́n sọ wọ́n ní Ìdó Ìdó.
Àwàlẹ́ ẹ̀hẹ́n.
Bàbá, wọn lágbára yín ọ̀ka kò fẹ́ ẹ̀ka wọn gbà náà. Ẹnìkan sọ Torí gbogbo ìgbà tí mò ń sọ yìí, wọ́n lágbára wọn pọ̀.
Agbára Ọlọ́run, agbára ká wọn o. Agbára wọn ká wọn, agbára Ọlọ́run ká wọn. Ọlọ́run wá lo àwọn DPO tó wà bẹ́ẹ̀ gbà yẹn, DPO gan sọ fún bàbá Ọládùúrà, ẹ̀yin má mú lè wá sọ́dọ̀ wa mọ́ tẹ́ bá ti jọ pàdé lóru o.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín.
Olè tẹ́ bá mú wá, ó dàbí adẹ tó ti bọ́ sínú kùkùrì o, kò sí táwọn lè fi ṣe má o. Làbákújọ ń fàyà ara wa.
Ok, àwọn náà dúró tí ẹ̀yin náà dúró tí wọn.
Ah, ah.
Torí gbogbo àti mò ń sọ yìí, bàbá.
Bẹ́ẹ̀ tí wọ́n mọ ọmọdé kẹ́ni tánà jalè.
Wọ́n ń jalè ńgbà náà tán ti jagun rí.
Tánà jalè. Mọ̀dẹ́kẹ́ ò sì fèkè. Ẹ̀ ń ta bá pé kínní máa lò, má dalẹ̀ Mọ̀dẹ́kẹ́, má sì fi jalè. Níjọba fi jalè, ìjọ náà lọ tán láyé.
Agbára yẹ ká wọn.
Bó ṣe rí nu.
G32, G21 yẹn lẹ ló ń gbà yẹn fún wọn.
A lò ẹgbà náà ni alága kanṣu wa ń gbà yẹn. Èlò ló fún àgbà náà tó ní pé a fi jẹun? 15,000. Àwa 21 fún oṣù 3.
Ah, kò tó yín jẹun.
Ìgbà mo kó lé àwọn Sunday lọ́wọ́ ni. Mo ní àwọ̀ òṣìṣẹ́ iṣẹ́, ó ní nǹkan, ó ní pàpà ní owó atara tó ní ṣùgbọ́n Gàmbàrí jẹ díẹ̀, ọjẹ díẹ̀ ló bì eyín tó pọ́n o.
Irú èèyàn wo wá lólóyè Sunday Igboho ńgbà tán wà Mọ̀dẹ́kẹ́?
A gbọ́ wà Mọ̀dẹ́kẹ́, gbogbo wa náà la mọ̀, akíkanjú ọmọ ni, kò bẹ̀rù, kò sí fòyà fún, kò sí ẹni tó lè halẹ̀ mọ́, kò sí ìyànyàn jẹ, ìyànjẹ ló kọ̀. Bí àwa náà èèyàn, àwọn èèyàn mọ̀ mi tó lè pín tí mo ra lọ́àdúrà fi sàwọn Mọ̀dẹ́kẹ́ rí, kò náà kò sí. Ṣùgbọ́n náà wọ́n fẹ́ yan ọjẹ́ yóò di tèmi.
Nígbà náà.
Nígbà náà di sí iná ní ta Sunday lára tó lòun fẹ́ fèrè gbìjà èèyàn òun.
Ibi àwa ń lọ bẹ̀ wọ́n, mọ̀ ń bọ̀ níbẹ̀ wọ́n.
Ò fún láàyè.
Olóyè Sunday Igboho, kì í ṣe pé wọ́n fẹ́ gbìjà, kì í ṣe pé olóyè Sunday Igboho, kì í ṣe pé wọ́n fẹ́ gbìjà Fúlàní o. Wọ́n àgbìjà Haúsá, ọmọ Yorùbá ni.
Àlùjọ lòun fẹ́ gbìjà èèyàn òun tó ń pa. Ẹ mọ̀ pé pa dókítà kan.
Bẹ́ẹ̀ ni, ní Gàngàn.
Ẹ gàngàn. Dókítà yẹn, tí wọ́n bá ti wo lọ wò bọ̀, ibì kan wà táwọn ìyá Sunday Igboho tàbí bàbá Sunday Igboho tí wọ́n jọ family.
Ọjọ́ family.
Ẹni tó wá láti ìlú òyìnbó tó wá establish sí Nàìjíríà tí wọ́n sì pa. Àbí èèyàn tó kan tó súnmọ́ Sunday Igboho gan tí wọ́n ní kọ́ rè mú 4 million wá.
4 billion.
4 million.
Mílíọ̀nù ti fẹ́ rí.
Tó pé bàbá yẹn ló bàbá tí ó ní á lè ń kó yẹn, òun lọ gba 4 million tó sì gbé ọmọ tí wọ́n rè mú oníyàn wá. Ṣé kò wá mọ̀ sí ni?
Bàbá, tẹ bá wá wò títí dàsìkò yìí, irú àmọ̀ràn wo lẹ lè fún olóyè Sunday Igboho? Torí inú wa dùn, wọ́n ti dé, wọ́n ti lè yànnìyàn fandafanda ní Nàìjíríà, wọ́n lè lọ ibi tó wù wọ́n. Irú àmọ̀ràn wo lẹ lè fún wọn?
Àmọ̀ràn tí mo lè fún gẹ́gẹ́ bí ọmọ sí bàbá.
Gẹ́gẹ́ bí akọni sákọni.
Aṣọ kakọni kọ́.
Ẹ̀yin sákọni wọn.
Ah ah, mi ò sakọni, Sunday lakọni. Bí ọmọ sí bàbá ni.
Ó dàbí ọmọ sí bàbá.
Àbí àkọ́bí mi ní ìsìn 52, 52 years. Àbíkọ́bí tèmi náà 52 years. Èmi náà wà ní 76.
76, bàbá ni.
Àmọ̀ràn tí mo lè fún, kì í ṣe pé kì í ṣe rírí ìdí o, àti rí ìdí ayé ilẹ̀ Yorùbá púpọ̀ nípa pé láti ayé Adélábù, mo tẹ́ pẹpẹ fún Yorùbá ní ọjà Adélábù débẹ̀. Yorùbá ní ọ̀jẹ̀ Awólọ́wọ̀ ó ṣàṣeyọrí. Yorùbá ní ọ̀jẹ̀ Abíọ́lá ó ṣàṣeyọrí. Kí la fẹ́ fàyọ ń bẹ̀? Èkó ní ìgbẹ́dí àdá àwọn Yorùbá ní wọ́n máa ń ṣera wọn. Àwọn èèyàn sì fura ni pé ègún tí wọ́n ní èpè tí Awólẹ̀ ṣẹ́ tẹ́ àwọn kan sọ pé tí wọ́n gbé lọ ara ẹ̀sìn, ègún òsì lórí àwọn ọmọ tí wọ́n ń pè légùn ni. Èyí tí wọ́n ń pè légùn ní ṣẹlẹ̀ sún ọba yìí. Nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá, sẹ́yìn gbọ́ mi?
Ń gbọ́ yín.
Nínú gbẹ́ lọ Yorùbá tí mo ti ń wọ̀tí láti àìmọye báyìí ní ọba Iléṣà. Bàbá wa tó lọ ní Iléṣà yẹn, ẹ lè pé kan, ẹ lè gbọ́ kan ọjà sípò kan. Àbẹ̀gbọ́ tó gbọ́ rí?
Láíláí.
Èyí tí ń ṣẹlẹ̀ sí Iléṣà lọ́wọ́ sí pé kọ́ba Iléṣà kọ́ máa pé kìnìún kan bẹ́ẹ̀ ó mọ Oòduà ní Iléṣà. Èmi ìṣèjìṣà o, bí Mọdákẹ́kẹ́ àkọ́ráyè lèmi.
Ṣùgbọ́n ẹ máa wò bí ọ̀rọ̀ bá ṣe ń lọ. Kí ló dé tíru wa bá jà níta, ẹ̀ ń táwà kéjọba ń lé àwọn gan ní ń lura wọn lọ́wọ́? Ọgbọ́n Yorùbá mi.
Mo gbọ́ yín.
Àwa ń jà ń ta, àwọn àni ẹja akẹjọ lọ nulẹ̀, àwọn tá akẹjọ rè bá nulẹ̀.
Ń jà lọ́wọ́.
Àwọn gan lura wọn lọ́wọ́. Ṣé ọ̀rọ̀ ti ráǹdì?
Ọ̀rọ̀ ti rà.
Alágbára o.
Kódà tá a bá wà wò ó sìn, kí ni akitiyan tẹ̀rù páwọn ọba wa lè ṣe? Torí ọ̀rọ̀ Yorùbá ní Kwara State, mẹ́wàá ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kí lẹ rò páwọn ọba wa lè ṣe? Àwọn kan náà tó sọ̀rọ̀ ní Kwara State, mẹ́wàá ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní akitiyan nǹkan táwọn ọba wa lè ṣe?
Níbo Níbo ló ti ṣe?
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà mò ń bí léèrè.
Ah. Nígbà Kwara táwọn ń sọ fún àwọn pé àwọn làwọn ní Kwara, pé Yorùbá kò ní Kwara, ìkan nìyẹn. Ẹ̀yà bíi méjì ló wà ní Kwara. Fúlàní méjì tó wà, Fúlàní méjì gan ló wà ní Kwara. Ọ̀tọ̀ ní Fúlàní gan, ọ̀tọ̀ ní Fúlàní Ìlọrin, ọ̀tọ̀ ní Fúlàní pọ́nbélé, ọ̀tọ̀ ní àwọn Yorùbá. Nígbà táwọn gangan ò àwọn àgírí tó pé ìmọ̀ àwọn ṣọ̀kan, ṣé ta ni ọba àwọn ní ọwà yọjú sí? Àbí ọmọbìnrin kan ṣe fídíò kan bí ọ̀nà òrì tó ní Sunday Igboho ọmọ lọ sí ibẹ̀ yẹn o, pé wọ́n fẹ́ tàpá ni o, pé wọ́n fẹ́ tàpá ni o, pé kí Sunday Igboho máa bọ̀ o, máa bọ̀ ní Kwara. Kí ní rè sí ní Kwara?
Kọ́ máa lọ bẹ̀ kankan.
Kò lè kì í sọ̀rọ̀ jẹ́jẹ́. Kí ni ọ̀wà lọ Kwara kọ́ tó bẹ́ẹ̀ kọ́kọ́ lọ? Kí ni
Àwọn Kwara sọ pé àwọn kì í ṣe Yorùbá.
Ẹ́?
Wọ́n láwọn àwọn míì Ìlọrin sọ pé àwọn kì í ṣe Yorùbá.
Ẹ ẹ gba ẹgbẹ́, kí ló wá dé tí tó ń wà rí tẹ́rí sí ọ̀rọ̀ wọn? Ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ, ó ti já, ó ti já, ọ̀tọ̀ ayé ti rí.
Gbogbo èèyàn ti rí wọn.
Àwọn èèyàn ti rí. Bọ́ bá ní dákẹ́ ní èyí tí ó sọ̀rọ̀. Sunday Igboho tí ń sọ pé kíníkan kíníkan nígbà tó lóun ó sì ń gbà náà sí kẹ́ tó ń fi sójà wá kiri. Ṣé ò ti wá sọ̀rọ̀ rẹ̀ kọ́ra mọ́ bá tiẹ̀ lọ bí ọlọ́àdúrà sí ń bá tiẹ̀ lọ.
Advice ẹ lè fún olóyè Sunday Igboho. Àwọn kan wá sọ̀rọ̀ kan, wọ́n ní kò sí ìbéèrè tán báwo kan bí olóyè Sunday Igboho, wọ́n ní wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n ní ká sádà kẹ́kẹ́ máa wòran.
Àwọn ẹni tí ọ̀dọ́ ẹni tó dákẹ́ tí ó sọ̀rọ̀ sáà mọ́ tiẹ̀ tí ń bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀ fún Sunday Igboho. Àwọn ọ̀rọ̀ kan wà tí ó yẹ kó máa jáde.
Bí irú àwọn ọ̀rọ̀ wo?
Àgàgà èmi náà ò ní máa sọ. Nígbà máa sọ pé tí Sunday Igboho sọ báyìí pé kò yẹ kó máa sọ bẹ́ẹ̀, tí mi náà tún sọ tó ti yé èmi ẹ̀ lájọ máa sọ yẹn nínú aṣọ lábẹ́ aṣọ. Èmi ẹ̀ lájọ máa sọ yẹn, kì í sọ̀rọ̀ lájọ máa sọ bí ọ̀rọ̀ yẹn ní rìpọ́tà tẹnuròyìn.
Níjọ́ tó lóye Sunday Igboho wá sí Mọ̀dẹ́kẹ́, wọ́n wá ń wòyìn báyìí, wọ́n sàn ń wòyìn sá pé bàbá mi rẹ̀.
Ẹ ó rí fọ́tò rẹ̀ nítorí ó ní jókòó, ó kúnlẹ̀ lẹ́sẹ̀ mi, tó kúnlẹ̀, tó jókòó lẹ́sẹ̀ mi.
Wọ́n rántí àgbà, wọ́n rántí ìgbà wá sí.
Ẹ̀gbọ́n òpin gbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí àdúrà bẹ̀rẹ̀, tó ní pé ó ní bàbá mi, ó ní òun fẹ́ kí bẹ́ẹ̀ ṣe ń jókòó, ó ń ṣe máa jókòó nù ilé nígbà bá nígbà míì àmọ́ máa ń ṣeré bí báyìí gan. Ọlọ́run bá dúpẹ́ o, àdúpẹ́ o. Sunday Igboho, ọmọ onílùú mẹ́ta tí ò gbọ́dọ̀ bàjẹ́, aládùúrà.
Torí níjọ́ yẹn wọ́n wá ń wòyìn báyìí ni wọ́n wá ń dùn.
Náà bẹ́ẹ̀ ni àwọn ìyá tí wọ́n bá wá gan agán tó ń forí kàn mí lórí. A ní bí Sunday ṣe ń forí kàn mí lórí, àwọn fẹ́ wọn forí kàn mí lórí. Mo ní à ẹgbẹ́ àwa tí ń bọ̀ ó jìnnà ju bí tẹ́ ti bá wa lójú ọ̀nà yìí lọ.
Ó dà, tẹ́ bá wà wò dáadáa, bàbá olóyè Sunday Igboho, akin ilẹ̀ Yorùbá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, tó ti rí báwọn bí ó ti ní jókòó kó jókòó lẹ́sẹ̀ mi nù.
Wọ́n rántí ìgbà wá wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n rántí ìgbà wá sẹ́ni.
Bí tiwọn náà wà ń bẹ́ẹ̀ jọ náà. Òrùjú òrùjú ọmọ tó ti ju bàbá lọ ni.
Tó ti ju bàbá lọ. Bàbá, mo lẹ ti wá jogún oògùn tí yín o, torí ẹ ní sọ fún mi pé kò sóògùn.
Níbo lọ gbọ́ lẹ́nu mi pé mo lóògùn wà rí?
Ah, ibi tí mo wá ń lọ gangan, wọ́n fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ wípé oògùn wà.
Níbo ló wà?
Ọ̀dà nbolo ọ̀dà.
Ṣé lágbolé tí?
Ọ̀dà Kùránì, ẹ jẹ́ aṣọ Kùránì.
Ṣé lágbolé tí?
Àbí kò tún sí Kùránì?
Ẹ́n?
Kùránì nǹkan.
Ah, bí tí Kúránì mo ti ń kà látàárọ̀ tí táwọ́sírì Kúránì wà.
Kùrùsíyù kan wà, àwọn náǹkàlì, mo fẹ́ kẹ́ ẹ sọ, gbogbo àwọn èèyàn wò pẹ̀lú náǹkàlì.
Kò sí ti jẹ́ nákàlẹ́ o.
Kí náà ń pè?
Ẹn tó bí Kúránì ni à ń pè nákàlẹ́. Tábà lè yàn, tí yẹn bá ní àpá lè yàn, ó gbọ́dọ̀ tó bá lè kéwú, kó mọ̀ túmọ̀ ẹ̀, ó túmọ̀ tó bí àyà kọ̀ọ̀kan ní à ń pè nákàlẹ́.
Bàbá, gbogbo àwọn náǹkàlì tẹ wá lò Gbogbo nǹkan tẹ wá lò lásìkò ìgbà náà, mo mọ̀ wípé gbogbo ẹ̀dẹ́, gbogbo ewúrẹ́ aboyún ò ní wúkọ́.
Orúkọ Ọlọ́run ni. Ah, gbogbo ara ẹ̀ náà ni wọ́n náà sọ ní bàbá wa náà nù, ẹnu ẹ̀ náà mo ti gbọ́ yìí.
Aboyún ò ní wúkọ́.
Àbọ̀ tó gbọ́ rí.
Ẹnu yín mo ti gbọ́.
Pé aboyún wúkọ́, ọmọ náà wá jáde.
Kò ṣẹlẹ̀ rí.
Ẹnu ẹ̀ náà ni mo ti gbọ́.
Bàbá, ajẹ́pẹ́ lè sọ fún gbogbo ọmọ Yorùbá kán náà mọ́ jókòó rẹpẹtẹ, kán náà di.
Ẹ̀ ń bá jókòó rẹpẹtẹ, jókòó rẹpẹtẹ, kó pé Kùránì ni tàbí Bíbélì ni, kó jókòó rẹpẹtẹ. Àwa náà rí ti ń lọ. Ọlọ́run ò fẹ́ ká ṣẹbọ. Ọlọ́run ò fẹ́ bọ. Àwọn bàbá wa látijọ́, tí wọ́n bá fẹ́ travel báyìí, tó ẹ̀pọ́n náà tó jìnnà ni, àwọn mọ̀ bá wọn ṣe travel tó pé wọn ò ní pàdé olè lójú ọ̀nà. Tó àyè pé mọ́tò náà ni tó pé tí wọ́n lọ tí wọ́n bọ̀ fúdi nǹkan. Ọlọ́run tó sì kó sáàmù fún Dáfídì, ṣé ó yẹ kí àwa Kìrìsìtẹ́nì ojú kọ́ fojú wo bẹ̀ pé kí ni ìdí tó fi kó fún un? Ìṣòro ni. Èyàn tí ìṣòro bá ti dé, tó àyè pé sáàmù lọmọ ká máa kà ó, tí bá ṣe pé kùrùsí lọmọ ṣe máa ṣe o, tí bá ṣe pé aboyún ìwúkọ́ ọmọ ní ọ̀jáde náà ni o, máa ló ti yé ọmọ àbí ní tí mo gbọ́ lẹ́nu ẹnu mọ́.
Ohun àgbà, bàbá, aboyún ò ní wúkọ́.
Ọmọ ní ọ̀jáde.
Ọmọ náà jáde. Ọ̀dà tàbá wà wò dáadáa, Ọlọ́run gbé yín sí ipò kan, ipò yẹn gan yóò máa jọ ẹ̀yin gan lójú. Kò síjọ́ tẹ́ ẹ gbàdúrà tẹ́ ẹ rí sí àdúrà, ajẹ́pọ̀ ṣe é ṣe náà káwọn èèyàn náà wá kán wá gbàdúrà látọ̀dọ̀ yín.
Ah, ah, máa gbọ́, let me tell you, mo ti repeat ẹ̀ bí àìmọye gbà, ọmọ ọdún 15 ni mo ti ń mo kọ́ ṣọ́ọ̀ṣì sí iwájú tàwa báyìí, eré mọ́dé la fi ń ṣe o.
76.
Mo kọ́ mọ́ṣáláṣí ní Tọ̀nkẹ́rẹ́ nílé Amúsàn, ọmọ trans lèmi, àbúrò trans. Àwọn èèyàn mọ̀, àwọn ọmọ àjọ mi gbà náà ní pásọ̀ mẹ́ta lọ́wọ́ àmọ̀dẹ́kẹ́ yìí nísìn. Tí n bá ti mú lé kéwúdé, ń gbàdúrà fún wa, á sì sọjí, á bọ̀ sí mọ́ṣáláṣí òkè sókè gẹ́sọ̀ ń gbọ́ mi. Ẹ̀hẹ́n. Kí ló wá ṣẹlẹ̀ ni pé ńgbà tá a wá tún ti wá rí i pé n tá a gbé fún ọ nípa àdúrà ó ju tí bó ṣe ń káàkiri lọ. Ẹdó nìkan yẹn ti ṣẹlẹ̀ pé a ní kò lè máa tọ́jú àwọn èèyàn ni. Bí tàdúrà ṣe rí nìyẹn.
Ló ṣe bẹ̀rẹ̀ nù.
A sì rí i pé nígbà tí mo ṣe ọjọ́ bí mi yẹn ló pé 43 years mo ti ṣe iṣẹ́ àfáà.
43 years.
Iṣẹ́ àfáà tí mò ń ṣe, torí pé ẹlòmíì ní kò sí iṣẹ́ àfáà, iṣẹ́ àfáà tí mò ń ṣe pé kì í ṣe pé mo jókòó o. Àmọ́ engineer ní University of Ife. Mo kọ́ káfíńtà, bíríkìlà, mo sì ń ṣiṣẹ́ ní University of Ife ní Dàbátò. Tó ti yé, mo sì tún rè mú oko. Nígbà mo retire ní Dàbátò ní University of Ife, mo tún kọ́ṣẹ́, mo tún ṣiṣẹ́ bíríkìlà. Kì í sáàfáà tó jókòó tẹ́tẹ́rẹ́ o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìkànnì kí ni a ti ń pè ní kóbìkóbì.
Nìkan ló kété.
Lókété, bó ṣe rí nìyẹn.
Ọ̀dà, ṣé mo wá lè sọ wípé bẹ́ẹ̀ ṣe wá wà yìí, bàbá, ṣé Fúlàní lè jí ń gbé?
Òní.
Ṣé Fúlàní lè Ọ̀dà, ṣé Fúlàní lè jí yín gbé?
Sọ òkè káyọ̀ gbọ́. Sẹ́yìn lè jíwọ́ gbé.
Ọlá yín ni.
Tọ́lá tèmi fi ràn wọ́ tó fi lè jí ọ gbé. Nígbà tó ò lè jí ọmọ gbé náà àti bàbá gbé. Ah, ah.
Bàbá, tẹ bá wò dáadáa, nbọ̀lẹ̀ ti jogún ọ̀pọ̀lọpọ̀ agbára yìí, ẹjá tiẹ̀ lọ sí pẹ̀lú tí ìṣẹ̀sí.
Ọlọ́run lọ́ba alágbára sẹ́ẹ̀. A máa sọ pé ń bo mo ti jogún agbára, kí ní jágbára.
Ọ̀dà, tinú ìṣẹ̀ṣe, ẹjá lọ tinú ìṣẹ̀ṣe, bàbá.
Inú ìṣẹ̀ṣe.
Inú mi dùn pé ní ti Kùránì ó dúró, ti ilé bàbá náà dúró.
Ah, inú ìṣẹ̀ṣe, àwọn ṣẹ̀ṣe ní àkàkún bàbàrà pé ewé, Ọlọ́run dá gbogbo ewé ọ̀dà dáradára tó ti yé. Bàbá wa kan wà nílùú yìí, kì í wéwé jágbá, ewé gbogbo ewé tó a ti fẹ́ lò náà ni ó sọ̀rọ̀ sí.
Yóò sì ṣe tó wá fẹ́ kó ṣe.
Tí ó sì wà láyé?
Ọ wà láyé ní ìdákọ ẹ. Oró tún lọ bẹ̀.
Ń lọ bẹ nílùú iná bàbá. Bàbá, a jẹ́ wípé a lè sọ wípé ẹ jẹ́ ẹ kúkú fẹnu sọ̀rọ̀ pé ìlú alágbára Mọ̀dákẹ́kẹ́.
Èmi máa ń sọ yẹn o, kò gbó.
Kó lè tẹ̀ fi máa sọ.
Agbára àdúrà ni. Nígbà tá à ń ja ogun ìka mẹ́rin bẹ̀ yẹn, ìsọjí ó máa lọ.
Ìbọn sì máa lọ.
Àsìkiri ló sì máa lọ.
Ìbọn tó máa lọ.
Ètò ìbọn sì máa lọ. Kàkàkà kàkà gbogbo láìla ìlàlà láìla, Jésù, Jésù, Jésù. Ah, ah. Mọdákẹ́kẹ́ dàbí ọmọ Israẹli tí Bíbélì sọ̀rọ̀ nípa ẹ̀ pé ọmọ Israẹli dàbí òkúta àdìgbòlù, ẹni tó bá kọlù yóò ṣe kíni?
Yóò wò wómwóm.
Ẹni tó náà bá wá kọlù yóò rùn jégé.
Yóò rùn jégé.
Gbogbo àwọn tí wọ́n kọlù Mọdákẹ́kẹ́ nígbà táwa ti dáyé báyìí, àrùn jégé ni.
Ọ̀dà, tẹ́ bá wà wò, irú èèyàn wo ni Wẹ́rẹ́nìkẹ́ jẹ́ sí ń gbà wá?
Wẹ́rẹ́nìkẹ́ òun náà wà nínú ọmọ ogun kọ̀mọ́dà ni.
Ok, ṣé wọn iṣẹ́ ọmọ ogun tẹ̀yìn?
Ìṣe ọmọ ogun tèmi. Àwọn ọmọ ogun tèmi, ọmọ ìdí àkàrà bá kú lọ.
Yóò kó bọ̀.
Kú bọ̀.
Ah, ah, no, bàbá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ti fẹ́ dàbí òwe. Ọmọ tákàrà bá kó lọ, Yóò kó padà.
ó wọnú epo.
A jẹ́ wípé nǹkan tẹ́ ń sọ ni wípé
Ìjọba ọmọ ogun òun náà mọ̀ kọ̀mọ́dà kú níjẹta ní ìsìnkú jẹrin.
Ó kú níbi, ó kú ní ọ̀sẹ̀ tó lọ.
Àwọn ọmọ ogun kọ̀mọ́dà ni.
Ní Wẹ́rẹ́nìkẹ́.
Nígbẹ́rẹ́ nìkẹ́. Àwọn ọmọ ogun tèmi ní wọ́n wà authentic ní ìtàn ti di ọ̀gá nù security. Mò ń dá pọ̀ fún àwọn.
Ọ̀dà, ṣé Sunday Igboho wà lára ọmọ ogun yín?
Sunday Igboho wà bẹ́ẹ̀. Á Sunday Igboho tí wọ́n mọ̀ sí pé bàbá ọ̀yá àwa ìfi nǹkan bojú.
Irọ́ ni o.
Gbangba làṣà ni.
Ah, olóyè Sunday Igboho náà, olóyè Sunday Igboho máa sọ̀rọ̀ lọ́jọ́ náà. Ojú títì ní màdùn sí gbangba.
Ojú títì ní pẹ́gbẹ́ bàbá ọ̀yá.
Bàbá, bàbá, ọ̀yá.
Àwa ìfà ṣé bẹ́ẹ̀ tí lókè ẹ̀ sọ Sunday Igboho náà tó náà rí sí wọn gbà ọ̀yá jẹjẹ yẹn náà fìlà.
Lójú ogun.
Lójú ogun.
Bàbá, kí ló dé fi ń kírun lójú ogun?
Mo mo dúpẹ́ mo dúpẹ́ fọ́lọ́run ni.
Só ti tó àsìkò tó yẹ kẹ́ ẹ kírun ni?
Nígbà mo wo ara mi tí mo rí pé èmi náà rèé tí wọ́n bí àìmọye dá ìmọ̀jọ ti ara wọn tí ì ṣe mi.
Ẹ dúró bàbá, ẹ ṣe ó ti tó àsìkò òrùn bí aago 2?
A mọ̀ pé àwọn náfìlà kan wà téèyàn fi máa ń dúpẹ́.
Náfìlà.
Ó mọ̀ pé wọ́n ní, Bíbélì nínú orin kan, èmi náà rèé, èmi náà tó ò lè kọ́ ni.
Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn.
Èmi náà rèé.
Ee Olúwa.
Ah, ọjọ́ náà lọ́jọ́ náà tí mo ronú pé sẹ́mi náà rèé.
Ẹ bá ń kírun.
Mo á wò pé mọ́sìnì yìí, àwọn mọ́sìnì wọn yóò ṣiṣẹ́ kò ṣiṣẹ́. Kí ló wà lọ́wọ́ mi jọ náà? Tẹ́síbíjù mi àti kùránì mi.
Bàbá, tẹ bá wò dáadáa, ṣòwò ló ṣe rọrùn fún kẹ́ máa kírun lójú ogun? Àgé tá ń gbàgé wá.
Mo ṣe táyà, àmọ́ ṣe táyà máàmù ni. Irun kan wà tá à ń ṣe táyà máàmù.
Irú ìrànwọ́ nù?
Irun tẹ́ pé tẹ́ ọ̀bọ̀ láǹfààní àti farakun mi.
Fọ́ mi.
Ọ̀ wo òkúta, ó fi
Wọ́n fi sáré fi ṣe Ìgbàgbọ́ yẹn ó dàbí pé yóò jẹ́ bí omi.
àlùwàlá. Ọ̀nà bí ọ recommend ẹ̀.
Ìgbàgbọ́ yẹn dàbí omi lọ́kàn ẹni tó ṣe.
Ìṣègbàgbọ́ gan. Ànábì recommend ẹ̀ pé tó o bá ti rómi, o lè ṣe táyà máàmù.
Lẹ bá ṣe.
Mo bá ṣe, bá sì ń kírun ní òkè ẹ̀sọ́.
Ojú títì náà lẹ ti ń kí gbangba.
Bẹ́ẹ̀ tó oríta mẹ́rin ni bí wọn náà débẹ̀ rí.
Mọ́mọ́ bẹ lẹ bá ń kí lókè ẹ̀sọ́. Ń bọ́ wá lọ lóye Sunday Igboho wà ń gbà náà.
Sunday Igboho, àwọn tó ti ń bá tù lọ ní ọ̀báǹdè.
Ẹ dẹ̀ kírun lójú ogun, ìbọn ọ̀bà yìí. Bàbá, aboyún ò ní owó kọ́ kọmọnú rẹ̀ ò jáde náà látúnṣọ́ ń bẹ̀rù.
Èèyàn àti àdádì nù.
Ti dádì nù.
Àti àdádì nù o, kì í ṣe tàwa o.
Bàbá, gbogbo ìgbà tí máa ń bí léèrè ọ̀rọ̀, ẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, kí ló dé? Ẹ má sọ fún mi pé torí pé ẹ jẹ́ bàbá sí mi. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára Bíi ti bó o.
Àyàn ìsọ̀rọ̀ tán. Ọ̀gbẹ̀rì ni máa ń sọ̀rọ̀ tán. Prophet Pella ó sọ̀rọ̀ tán ní lọ́nà tán. Babalá kan sọ̀rọ̀ tán lọ́nà tán. Ṣé wọ́n gbọ́ tán babalá kan rí?
Mo borí.
Àwa ríra face to face báyìí rí, kì í ṣe mi ṣe mi sọmọdé.
Lákàrán.
Àìsọ̀rọ̀ tán ni mo wọ̀nù Sunday pé kọ́ mọ́ máa sọ̀rọ̀ tán.
Bàbá, gbàtẹ́ wá pé olóyè Sunday Igboho, kí náà wá sọ? Wọn láwọn ti gbọ́.
Ṣe ni.
Ẹni wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ tán mọ́.
Nítorí pé ìgbà tí mò ń sọ yìí gan, òun náà ti gbà pé ọ̀rọ̀ kìíní tí mo sọ ó ṣẹ, ọ̀rọ̀ kejì ṣẹ, ọ̀rọ̀ kẹta ìgbà náà tí olóńfẹ́ wá sùkúù yà tó sóun lè wálé, mo ní máa bọ̀.
Ọ̀nà túrù.
Ẹ sọ
Ó sì wá, ó sì padà, ṣùgbọ́n àwa ti dé, wọ́n bù ẹni kankan sùkúù ìyá rẹ̀, ó sì máa lọ.
Sùkú ya rẹ̀ kọ́ máa lọ.
Nígbà tí ń lọ gan, ó tún pè mí lọ́dẹ́nu ẹrun plane báyìí. Ó ní, "Bàbá, mo ti ń lọ báyìí ó pè pẹ̀lú báàgì ẹ̀." Ó ti dáa tó báwọn.
Wọ́n wulẹ̀ sọ nǹkan kan mọ́. Kò ní ìdí kan sọ nǹkan kan mọ́.
Kí ni n tọ́ pé àní mo ti pòwe fún ọ, àwa ń jà ń ta, ẹn tá wà tí wà parí ìjà ńlẹ́ náà ń jà. Ṣé tàbá wà láǹfẹ́ Oòduà gan, ṣé ọ̀rọ̀ ọlọ́ba yìí sọ tí wọ́n ti bàjẹ́? Kí lálá fẹ́ ti gẹ́ táwọn ọba kábíyèsí wa, bàbá wa ti bàjẹ́?
Bíi ti bó, bàbá?
Ah, nígbà tí tòkè ń jà, ìsàlẹ̀ ń jà, ọba mi bá ọba méjì jà, ọba mi bá ọba kan jà. Ìgbà kan Olúwo àti Ọ̀ọ̀ni, Olúwo àti Àti bòmíì, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àti bòmíì.
Kí ló fà yẹn? Kí ló fà yẹn? Bẹ́ẹ̀ àwọn bàbá wa nìyẹn, àwọn táyọ̀ ká máa
Wo gbogbo ọ̀rọ̀ tí èsì pé ibi tán Fúlàní ti fẹ́ mú wa gan nù.
Gbóná ti fẹ́ mú àbí?
Káwọn ọba àtọ́ bá mọ bára wọn jà.
Sọ́ọ̀lì lẹ́nu wọn ti wá kù ní.
Sẹ́nu Yorùbá wá sì lè kó, bàbá?
Ẹ́n?
Sẹ́nu Yorùbá lè kó?
Ah, olùjọ bíríkì lọ́ba fẹnu ẹnu búlọ̀kù kóra wọn mọ́. Bíríkì làtàn ọba fẹnu bíríkì ẹnu búlọ̀kù àti búlọ̀kù báyìí tí wọ́n bá fi kóra báyìí, ọ̀hún kan fi sìmẹ́ǹtì sí láàrin. Bọ́rọ̀ Yorùbá ṣe rí nu. Tí wọ́n bá ti mú búlọ̀kù, ìwọ náà sí wọn náà rí bíríkì nígbà tí wọ́n bá gbé búlọ̀kù báyìí, tí wọ́n gbé kan báyìí, tí wọ́n bá ti kàrà kó fi kanra wọn, yọ wà fi pẹ̀ sí láàrin.
Ó dijọ́ yẹn kẹnu tó kù.
Ẹnu ò lè kó. Ọ̀ǹtàn lọ náà nù. Tá a máa ń sọ̀rọ̀ ìtàn ọba látẹ̀yìnwá, ó rí i pé wàhálà ogun ni wọ́n fi tẹ̀lú ńgbà kan. Ogun ni wọ́n fi tẹ̀lú dó. Mo fi ń sọ fẹ́nìkan ńgbà tí ń pàtàkì kan ní ìtàn Iléṣà àtàwọn kan tí mò ń gbọ́, mo ní hà ìtàn tó ń pa ìtàn lọ dógúnlẹ̀ ńgbà náà.
Ó tún ti bẹ̀rẹ̀ ẹ̀tàn.
Ẹ́n?
Ó tún ti bẹ̀rẹ̀ ẹ̀tàn míì.
Ah, ìlú sílùú ogun ni. Bí wọ́n tó nígbà tí wọ́n bá kiri ọmọ, kí ni àwọn ń pè ọ́?
Ọmọ ogun tẹ̀lúdó. Ogun ni lọ́tẹ̀lúdó.
Ṣé wọ́n wá mú ọ̀dádì wa lẹ́rú débi ni?
Láìláì.
Akọni.
Adùnbárìn mọ́sọ̀jú ní gbogbo lẹ̀kílẹ̀.
Dégbòdégbò dẹ́gàdógún ní gbangba dòkúta.
Kékeré kọ́ lẹ́fà lọ́dàn.
Èmi ọmọ Ọláàdúrà, ọmọ Tọ̀nkẹ́rẹ́, ọmọ Mọ̀dẹ́kẹ́, ọmọ Òde Òmù, ọmọ Mọ̀dẹ́kẹ́ Àkọ́ráyè.
Ọmọdé òmu.
Ọmọ onílùú mẹ́ta tí ò gbọ́dọ̀ bàjẹ́.
Wọ́n wá tọ́yín kẹ́rẹ́.
Máa gbọ́, ọmọ onílùú mẹ́ta tó bá bẹ́ẹ̀ kì í jọ́ mi tó bá kì í dáadáa ò ní rówó gbà. Ọmọ onílùú mẹ́ta tí ò gbọ́dọ̀ bàjẹ́, ó bàjẹ́ tì. Èmi lọmọ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè ní ilé Òòtà lókè Àmọ́là. Èmi lọmọ ibi tá a bùfọ́dẹ́ tọ́jú Òmu tán pè lọ́dẹ Òmu ní ilé Gbẹ́nà lọ́dẹ Òmu. Ìgbà mo ti lè fi ẹnìkan rú lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Ilé gbẹ́nà.
Èmi lọmọ tí ó bá sógun mọ́, màá lọ lùdà kẹ́jẹ́jẹ́, máa dákẹ́jẹ́jẹ́, máa wo bẹni tó máa tọ́ mi tógun bá dé kọ́ tọ́nkẹ́rẹ́ nílé Amúsàn ní tọ́nkẹ́rẹ́ trans.
Bàbá, tẹ bá wà wò ń sìn, ẹ rí wípé inú mi dùn fọ́rọ̀ tẹ́ sọ ọ̀rọ̀ wípé Olúwo, ẹ rí pé ọ̀rọ̀ Olúwo lásìkò àti ẹ̀gbọ́n kankan mọ́, Olúwo ti jẹ́ ń tù.
Ah, bí yóò ṣe máa ẹ ṣe rí, ẹ̀yin lẹ burú jù.
Rọ àwọn bíi bó?
Ẹ̀yin oní social media yìí.
Bíi ti bó, bàbá?
Ẹ̀yin lẹ burú jù. Àwa náà lè sọ̀rọ̀, ọba wa lè sọ̀rọ̀, ọba gan lè mọ̀mọ̀ sí ti ń sọ láti lè fi gbowó, láti lè fi kára màsíkì. Àwọn náà dàgbò nǹkan ilẹ̀. Àwọn bíi mẹ́ta ló tún ní wò, àwọn bíi méjì náà fẹ́ ní wọ́n á bẹ̀rẹ̀ sí ah, mo láìkí bàbá wa ò ní.
Kí ló ṣe?
Ṣe gbọ́rọ̀ lẹ́nu ẹ̀rí?
Wọ́n yìí sọ̀rọ̀, ọ̀ní ìsọ̀ kì í sọ̀rọ̀.
Sọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀rí?
Mi ì gbọ́rọ̀ kankan lẹ́nu wọn.
Olúwo kan tiẹ̀ máa ń fèsì ọ̀rọ̀ díẹ̀díẹ̀ náà. Ìwé Kò yẹ kó sì fèsì ọ̀rọ̀.
Sọ wá yẹ ká máa fèsì ọ̀rọ̀.
Ntí bàbá wọ̀ ní fi jẹ́ àgbà nìyẹn. Àgbà.
Jìgbìnì bí àti àkún.
Ah.
Súnmọ́lẹ̀ súnmẹ́ni.
Kì í sókun, kì í sósun, kì í ṣe, kì í mọ̀kì lórí kìkejì òun.
Ok, ọ̀dà ẹ̀jẹ̀, ok. Jìgbìnì bí àti àkún.
Ó yẹ ṣe kò mọ́ láta o.
Wọ́n ẹ̀ sọkùn mọ́ látà.
Wọ́n á kún mọ́ láta, irú àwọn ò ní súnmọ́ o.
Ọ̀dà.
Pé nítorí fọ́tò wọn sórí wò.
Ọba gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì.
Ó lè rí kọ́ọ̀dù ẹ̀.
Ọba gbogbo àgbáyé. Ilẹ̀ tó fẹ̀ náà pé ilé Ifẹ̀.
Ọba Àwọn kan tó ń bú wọn.
Bíi ti bò.
Pé kò sí bí wọ́n pè sí ọmọdé kan náà wọ́sọmọdé kí ni kí wọ́n náà ah.
Ọlọ́run ọba ọ̀tọ̀ ní ó kọ́ ní nígbà tí wọ́n dé, tí wọ́n wà nílùú Ifẹ̀, mo ń sọ fún wọn ní àti kábíyèsí wa bàbá Adédoyin tá a lọ bẹ̀ tí mò ń ṣàdúrà bẹ̀rẹ̀, mo ló kọ yín ló ròyìn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọ̀tẹ̀ tó ti wà nílẹ̀ lẹ́yìn wá pamọ́lẹ̀. Kúndé yìí kọ́ ọ wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀.
Àbí èyàn ó rí Ilé Ifẹ̀ láàrin ọdún 6 sí ìsìn sí 7, èèyàn sọ pé òun ti dé ìlú èbó.
Bẹ́ẹ̀ ni.
Káwá jẹ́ pé níta bá kó jọba nǹkan wọn fogun bàjẹ́. Mo fi sọ fún àfẹ́ pé ẹ fọwọ́ fi ọwọ́ gbé.
Kò sógun mọ́.
Kò sógun mọ́.
Kò sọ̀tẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ bá gbógun wá, ẹ lè defeat Mọ̀dákẹ́kẹ́ láíláí. Mọ̀dákẹ́kẹ́ ò sì lè defeat bẹ́ẹ̀. Ah, nǹkan ogun tuntun ń bọ̀ láti kínní bí ẹ̀ márùn bí ẹ̀ márùn kékeré la wá fẹ́ gbà ń bẹ̀. Ah, Mọ̀dákẹ́kẹ́, Ifẹ̀ bá ti lọ jù bá ń lọ. Kẹ́hìn pé ẹni tó wà ní ẹbí kan láti 200 and something kókó ń bẹ̀, èèyàn sọ pé kókó ń bẹ̀. Ẹ̀tọ́ ọ̀tún wa jẹ́ pé kì í sọ ordinary èèyàn. Mọ̀dákẹ́kẹ́ no be ordinary èèyàn ní ayé. Ìgbọ́n náà kú ọmọdé Mọ̀dákẹ́kẹ́ ò káàkiri.
Tó ti pẹ́.
No be ordinary èèyàn. Kì í ṣe Mọ̀dákẹ́kẹ́ kọjá téèyàn fọwọ́ rọ́ tilẹ̀ gbẹ̀gbẹ̀ kan níbo tí Mọ̀dákẹ́kẹ́ bá tó bá wọ̀ tó bá títí tí tó bá mìíràn délẹ̀ ọfà aṣọ ẹ̀yà. Ọlọ́run ìfà yọ ẹ̀yà o.
Àṣẹ.
Dípò pé agbójúlé Bíbélì àti Kùránì.
Gbójúlé Bíbélì àti Kùránì.
Ọ tún fẹ́ lọ ní ọ̀fẹ́ lọ bí kẹta báwọn.
Bàbá, inú mi ti ẹ̀ dùn pé ẹ fún wa lórí ọ̀fẹ́ lónìí láti wá bá yín. Ó ti tó bí ijọ́ 3 tí mo ti pè yín pé bàbá, mọ̀ ń bọ̀ wá bá bàbá mi, bàbá Ọláàdúà o, mọ̀ bọ̀ bàbá Ọláàdúà o. Bàbá Ọláàdúà ní Kọ́lá Aláwọ̀dé máa bọ̀ ọba mi ńlé. Ṣùgbọ́n inú mi wá dùn, mo tájẹ́ẹ̀tì tàgbà tí mo lè bá yín. Mo ti mọ̀ pé bàbá yìí fàdúrà ṣeré bẹ́ẹ̀ ṣe kúrò ní mọ́sálásí ilé náà lẹ́gbàá wá.
Bọ́ ọmọ Bá Central Mosque mo ṣe ń gbé nìyẹn, àmì gẹ́gẹ́ bí balógun mùsùlùmí Àti bẹ̀rẹ̀ tausiri.
Mọ̀dákẹ́kẹ́. Bẹ́ẹ̀ ni.
A sì kíkúra A kìkúra níta àwọn fi parí ni.
ó ti bẹ̀rẹ̀. Táwọn yóò fi parí.
Ní ìsìn báyìí sórí pé táìmù ń lọ, àtúntò ní mosque mi bí lè sìn, á sì tausiri lọ́wọ́. Ìwọ ló ti dá mi dúró. Àwọ̀ yìí fàdúrà síre.
Tó bá tó ti di ẹlẹ́ẹ̀kẹta náà, èyí fi ṣeré.
Kí ni ẹlẹ́kẹta?
Aboyún ò ní wúkọ́, kọ́mọ inú rẹ̀ ó jáde.
Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ẹnu bàbá wa la gbọ́ lẹ́nu àbí wọn
Bàbá, tó bá wá tiẹ̀ wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó bá ní bàbá Ọláàdúà, ẹ̀yin náà darapọ̀ máwọn èèyàn tó lè máa dira fáwọn ọmọ akin lójú ogun. Ṣé ẹ lè Kí ló dé?
Èmi ò lè ṣe. Bẹ́ẹ̀ tí ń gbà tí wọ́n dé OPC kalẹ̀, o tún mú ọ̀rọ̀ mi wá.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n dé OPC kalẹ̀, tí wọ́n wá, tí àwọn kan ló kó wọn wá sí Mọ̀dákẹ́kẹ́. Bàbá Adédoyin ní kan ó rì bá mi, wọ́n rì bá wọn kan, kan rì bá wọn kan. Nígbà tá a interview wọn, sẹ́yìn ní da Mọ̀dákẹ́kẹ́ o, sẹ́yìn ní ṣe o, òun ni a jẹ́ kí ni kí á ní májẹ̀mú yín o, oògùn kálukú yọmọ kó kalẹ̀ ntọ́ba agbára tọ́ba ní ọ sọ mí tiẹ̀ bí n tí àwọn náà wà náà tí wọ́n kó mọ́ bá wa. Tàtà alámọ̀dìrà fún ló lè dira fún ọmọ mi gan. Ẹ̀wọ́ ọmọ mi gan lè dira fún
Ẹ lè dira fún mi, bàbá. Bàbá, ajẹ́pẹ́ ń ṣe báyìí, ọkọ̀ yẹ kí ilẹ̀ Yorùbá tó mẹ́kàn mọ́ gbàtà ti lámọ̀tẹ́kùn.
Àwọn Àmọ̀tẹ́kùn tún bá mi ọtún bọ̀rọ̀ jẹ́.
Ibi tí bò lámọ̀tẹ́kùn ọ̀dà ni.
Àmọ̀tẹ́kùn dáa, ṣùgbọ́n ọ̀nà ta ni kí wọ́n gba Àmọ̀tẹ́kùn kí wọ́n fi gbà.
Bí ti bò.
Èmi náà wà lẹ́nu tó sọ fún wa pé kí wọ́n wá àwọn ọdẹ ìlú tí wọ́n ti ń sọ ìlú ẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn lóògùn kọ́mọ̀jẹ̀ pé ẹ̀rọ máa gbà náà lórí ìwé. Àmọ̀tẹ́kùn kan mo láti mo ní sámọ̀tẹ́kùn ni wọ́ ẹ jèrè sọmọ ẹni jèrè sọ ọmọ àyàn. Wọn á sọ fún mi tí wọ́n bá dúpẹ́ kínní àmọ́ ń bí tí mo fi gbẹ wọn àbí mi hàn.
Ẹ ti mọ́ tẹ̀sí ara yín.
Tá a máa fi máa dára wa wò, ẹni tó bá lòun ó sọdẹ, àákọ́ yìnbọn mọ́ àní ìbọn tí ó ti kú.
Ẹ yìnbọn lẹ́sẹ̀.
Làwọn yìnbọn lẹ́sẹ̀.
Ìbọn gbọ́dọ̀ ràn tẹ́ bá yìnbọn lẹ́sẹ̀.
Tó bá ti pò lòun lọ́dẹ lòun o, pé bóyá fẹ́ gbà sọ́dẹ, àní kí ló ní lọ́wọ́ sáà lè yàn bọ̀n kọ́ mọ́ràn o, tó bá ní ìbọn lè ràn ìwọ lọ́wọ́ á lọ́dẹ.
Níjọ́ tán olè mẹ́rin tí wọ́n ṣùgbọ́ ẹ́jẹ̀rè, àwọn yìí gba gbogbo ẹ̀ka da gbogbo bí ìlú.
Kò wọlé.
Bí ẹ́jẹ̀rè léèrè bí ọba rí i pé bàbá làdán purọ́ kan lókè lókè bẹ́ẹ̀ yẹn.
Wọ́n yìn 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 ìlú. Ọkàn fún máàkì lásán ni, kò wọlé.
Àwọn tá a ní kan ó gbà ní Àmọ̀tẹ́kùn nìyẹn. Nígbà tó ti wá gbọ́n, tá a ní kan ó gbà tí wọ́n gbà yìí náà, kan ó fún wọn ní páwà láti máa yìnbọn, kan ó sì kọ́ wọn lẹ́kọ̀ọ́, torí àti ìsìn wọn ò gbogbo wọn kí wọ́n lẹ́kọ̀ọ́.
Láwọn Àmọ̀tẹ́kùn gan.
Ah, ah.
Oògùn ni ilé fi ń ṣàmọ̀tẹ́kùn.
Igbó la ní nígbà tí focus ni pé gbogbo owó tó wá wà surrounding nìkan wọ̀ lọ. Ṣùgbọ́n ní ìsìn, ọ́fíìsì ní à ń tó sí. Àwọn tó ń do kàn tí ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, tí ọ̀dọ̀ wa náà bí náà ń ṣiṣẹ́ o, àwọn náà ń ṣiṣẹ́ o, torí
Wọ́n lọ bí tágbára wọn bá gbé.
Àgbà wa náà ń Èmi ọ̀tẹ́lẹ̀ àgbà ti dé.
Ẹ̀ ń tẹ̀lé wọn.
Àwọn bí wọ́n lè rí pé bó lè dé owó tó lóde orí kìíní wọn rè ń bó lẹ lọ bí wọn gbogbo bí wọ́n sì ṣe lọ tán fọ èèyàn náà dáa. Ó lé ọ̀sájà ń lù mọ́, sámọ̀tẹ́kùn òṣìṣẹ́ báwọn, ó lé ọ̀jà ń lù mọ́ o.
Wọ́n ń ṣiṣẹ́.
Ah, kí wọ́n gba Mọ̀dákẹ́kẹ́, kí wọ́n gba Mọ̀dákẹ́kẹ́, ìwà àpapọ̀ gba Mọ̀dákẹ́kẹ́ láàyè pé kán wá fèsì Boko Haram.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan nu, bàbá.
Àwọn ò lè gbà wá Àwọn ò lè gbà wá láàyè, ó lè fèsì ẹ̀.
lè fèsì Boko Haram? Bíi ti bò, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni.
Ó lè fèsì ẹ̀.
Bíi ti bò ni Mọ̀dákẹ́kẹ́ sì lè fèsì Bandit lẹ́ máa ń sọ yìí.
Bóònù sì lè fèsì ẹ̀. Ah, ah.
Ah, bàbá, nǹkan tá à ń sọ ni pé ẹ lè tọ́ka sí ìwọ, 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 ẹ lè rí yẹn tọ́ka sí nílùú.
Mo lè rí 80 èèyàn.
Tó lè lọ fèsì bandit tọ́jú ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́. Ayé pé bandit ò lè wọ Mọ̀dákẹ́kẹ́.
Ìjọba sọ̀rọ̀ bóyá ọmọ, bóyá ọ̀gá ẹ̀sìn Mọ̀dákẹ́kẹ́ tó wá lẹ́kọ̀ọ́ mi lọ́bẹ̀ jẹ́. Akọ́lá Aláwọ̀dé. Mo já.
Bàbá, bàbá, Mọ̀dákẹ́kẹ́ lè fèsì bandit?
A lè fèsì ogun, ogun ni. Bandit yẹ ilẹ̀ fún lóko.
Ogun ni.
Ogun ni. Ogun tí ó sì máa lọ títí tó ṣòro parí ni. Torí ogun, nínú ogun tá à ń wí, àrí a ní àwọn ológun wà, a ní àwọn ológun kan wà ń bẹ̀, a ní ọlọ́pàá kan wà ń bẹ̀, a ní àwọn mínísítà kan wà ń bẹ̀, a ní àwọn gómìnà kan wà ń bẹ̀. Bóun ni ó sì wá parí?
Yóò máa ràn lọ ni.
Ìwọ ni ọ ṣọ́ra kán má jọ gbé.
Ah, bàbá, ẹ jẹ́ n fara nu yín o.
Ìwọ ni ọ ṣọ́ra.
Ẹ jẹ́ n fara nu yín o, bàbá. Àjọ wọnú yàrá ní ìsìn.
Èmi ò ní yàrá kankan láti.
Ẹ kùrùsí yú àwọn àtàwọn nánkàlì nǹkan.
Bẹ́ẹ̀ tí mo fi gbogbo ẹ̀ hàn.
Ẹ nánkàlì nǹkan.
Kùránì lọ́ọ̀bà ń pálọ̀ mi.
Àti nánkàlì.
Ẹ́?
Bàbá, ẹnìkan sọ fún mi lọ́jọ́ kan lẹ̀ ra.
Lẹ́nu ta ló ti gbọ́?
Àwọn èèyàn lọ sọ.
Lẹ́nu ta ni?
Àwọn èèyàn lọ sásọ ń gbòòrò.
Ọmọ mi tó ń rán báràkì ọlọ́pàá.
Ẹbẹ ni wọn rà ní. Ẹbẹ ló lè Sunday Igboho, olóyè Sunday Igboho ẹni pé wọn rà ní.
Tó sì wà balẹ̀ ń bí.
Mo jẹ́rìí irun mọ́lẹ̀.
Níjọ́ ọba rí o béèrè pé ọlọ́àdúrà parọ́ kan mọ́ ọ. Rárá o. Ah, akọni òòṣà ni.
Olóyè Sunday Igboho.
Ọmọ ni, ọmọ ni.
Àwọn kan wá ń sọ̀rọ̀ kan níjọ́ tán wọnú ilé olóyè Sunday Igboho, wọ́n ní wọn àbá lólóyè Sunday Igboho mú wọn, lólóyè Sunday Igboho ò sí nílé ni.
Àwọn kan tẹ àfáà kan sọ jákèjádò pé kinní kan ìkòkò, kinní kan ṣe ìkòkò. Mo gbọ́ lẹ́nu àfáà kan lọrin pé ìkòkò wá sá lọ, iná wá mú wọn pé wọn á ní mọ̀jàmọ̀sá látàyè ní àyèbáyé náà ní mọ̀jàmọ̀sá.
Bẹ́ẹ̀ ni, lamakínlógún.
Láyà mọ̀jàmọ̀sá ọkọ̀ ẹ bá gbé ogun ojúkú gan, òfin sọ́jà ni pé ò gbọ́dọ̀ dẹ̀yìn ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ bá jẹ́ kọ̀mọ́dà yín, yóò mọ ọ̀nà tẹ́lẹ̀ escape. Àwa ní mọ̀jàmọ̀sá ni wọ́n á sọ ojú bálabàlà lórí kínní, wọ́n sọ̀rọ̀ Sunday Igboho bálabàlà. Sunday Igboho, lọ gbọ́ ló fi lára rẹ̀.
Akin lójú ogun.
Jẹ́ dìde fún ọmọ tó ti ju bàbá lọ ni.
Torí kí Sunday Igboho tó dé ìlú Mọdákẹ́kẹ́, ó ti gbọ́n.
Mo sọ bẹ́ẹ̀.
Nígbà tó kó ìlú Mọdákẹ́kẹ́, ó tún wá gbọ́n sí.
Ngbò tó wá ngbò kó tó dé lu Mọ̀dẹ́kẹ́, ó ti gbọ́n. Ngbò dé Mọ̀dẹ́kẹ́, ó tún gbọ́n. Ngbò tó kó lu Mọ̀dẹ́kẹ́.
Ó tún wá gbọ́n sí.
Àwọn nǹkan kan tí ń ṣe, àwọn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ abẹ́lé àti sọ pé Ọ̀rọ̀ yín ti máa ń pọ̀ jù.
Ká kúrò lórí ẹ̀. Ká kúrò lórí ẹ̀. Ọ̀dà.
N tí ń ṣe dáadáa ni o. Tó ti yé ẹ̀yin, ẹ mọ̀ pé ẹ̀yin ń ròyìn bí atọ́ ẹnu bọ Èèyàn débi pé ibi tí ó ti sọ pé ibi tó ń mọ rè tí èèyàn bá jẹ́ 100 kó fi kan hàn yìí. Ah. Ẹ̀yin gan táyà ń béèrè gan lè má sí nǹkan kan, ṣùgbọ́n àti à ń gbọ́ pé ẹ̀hẹ́n, àṣé bàbá yìí, àṣé bí àbí tẹ́fẹ́ ah.
Bàbá, kí ló lè bà yín lẹ́rù?
Ikú.
Ẹlẹ́ẹ̀tì rán sọ̀rọ̀ ẹ̀, ẹlẹ́ẹ̀tì rán sọ̀rọ̀ ẹ̀, ẹlẹ́ẹ̀tì pẹ́.
Ah, ó ti pé 25 years mo ti rán aṣọ kù mi nígbà wa ìjà ara bí ọ̀pá márùn márùn tẹ bá rókù mi tó ti yé aṣọ wọn fọ̀ lẹ́nu jọ́ mẹ́ta ìgan. Àlìmọ́ òtún yá àti wákàtí tata lè mọ̀ ní ikú ọ̀yọ́ sígbà téèyàn rò tì, ikú sì yọ sígbà téèyàn rò tì. Kọ̀mọ́ndà ló lọ ní ìsìn, kọ̀mọ́ndà ló lọ ní ìsìn. Ṣé kọ̀mọ́ndà tí wàá dàgbà ni?
77.
Ìyá tó àǹtí mi tó wà láyé ní ìsìn, àkọ́bí ìyá mi ó wà láyé 108. Àkọ́bí ìyá mi wà láyé, àbúrò rẹ̀ wà láyé, ẹ̀ńtábílẹ̀ wà láyé, ẹ̀ńtábílẹ̀ ẹ̀kọ́ tó èmi làbí káyìn wọn.
Ẹ̀gbọ́n yín ọkùnrin náà tún wà láyé.
Ó wà láyé, mẹ́rin ẹ̀gbọ́n mi ọkùnrin wà láyé. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà nínú ìrìn àjò ẹ̀dá, ègún méjì ló wà. Ó tàn gbọ́yìn lẹ́nu.
Mo fẹ́ gbọ́.
Ègún àkọ́kọ́ burúkú, ègún dáadáa wà.
Burúkú àti rere.
Ègún àkọ́kọ́, ẹlòmíràn á ní ìdílé mi àníkàn á dàgbà tán ní 50.
50.
1963, bàbá mi ń bá àbúrò rẹ̀ sọ̀rọ̀ pé bàbá àwọn sọ fún àwọn pé ẹni tí ní fámílì àwọn, ẹni tí àjẹ́ bá pajẹ ló kú ní 80. Ọgbọ́n mi yé?
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n Yorùbá yẹn?
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Bàbá mi sọ bẹ́ẹ̀ pé ẹni tájẹ́ bá pajẹ ńlé àwọn tí àjẹ́ lọ́pàá o lọmọ 80 tó kú.
Wọ́n gbọ́dọ̀ dàgbà. Tòró gbọ́dọ̀ dàgbà.
Mo wá sọ fún bàbá mi gbà náà pé ṣé ọ̀rọ̀ tí wàá wá sọ wá nísìnyí, bàbá tó bí mi gan, àkọ́bí ẹ̀ wà ní 108, èmi àbíkáyìn 75.
75.
Láti yà ni o.
76 lẹ́pẹ́ báyìí. Bàbá, àgbáyé máa dá ilé láṣẹ Èdùmàrè.
Àwọn mi.
Inú mi dùn tẹ́ ẹ fún wa lórí ọ̀fẹ́ láti gbà wá láàyè níbí lónìí. Kí ló ti tọ́jọ́ mẹ́ta mọ́.
Ẹ̀sùn wọn tó wá tún wá ń jọ mí n tó kù ni pé ká fìbọn dára wa wò.
Bàbá, ṣé ẹ sì tún lè yìnbọn ni? Ẹ bẹ lágbà tí dé ni.
Ah, ìwọ àti èmi náà ni.
Ẹ bẹ alágbà tí dé.
Ń gbébọn fún ọ ni, èmi náà gba ìgbébọn.
Ẹ bẹ alágbà tí dé ni.
Ah. Ẹ́ ọgbọ́n mẹ́ta ẹni bẹ́ẹ̀ tí wọ́n ní alọ́bẹ̀ yìí sí kíni kí ní alọ́bẹ̀ ṣe?
Mímọ́.
Alọ́bẹ̀ yìí mí kún àgbà. Ká tiẹ̀ fi ká
Ok, kémi àti ìjọ fi bá tẹ́ra o. Ọmọ sí bàbá.
Ká ṣe ká
Inú record wo lára ọkọ sí?
Nǹkan record bẹ́ẹ̀ tó gbénu kiri ẹ̀ ni pé Kọ́lá Aláòdì fásọsì Ọláàdúrà.
Versus Ọláàdúrà àti ọ̀fi bá dára wa wò. Bàbá, tẹ́mi bá tiẹ̀ ní iṣẹ́ ìbọn lára tí ò yẹ kẹ́ máa bú mi. Irú mi ṣé n kéré?
Kí ló ah, ìwọ òkè, ìwọ sọ pé o ti já. Ah, irú rẹ tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ gan-an, ojúbọ̀rọ̀ ṣe gbé kò ojúbọ̀ àwọn kan tẹ́ rí náà òótọ́, ọmọ Mọdákẹ́kẹ́ tí ń gbé kò tí ò wálé tọ́wá lọ Mọdákẹ́kẹ́ lè wọ́n máa halẹ̀ mẹ́lẹ́ mi, ṣùgbọ́n àkọ́ Mọdákẹ́kẹ́ tó gbélé ìwọ náà máa kò ṣe é ká tó máa gbà lẹ́nu wọn pé ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ òpin fi Mọdákẹ́kẹ́ hàn ọ́. Àwọn Mọdákẹ́kẹ́ dára wọn lójú ni.
Bẹ́ẹ̀ni, ń fi Mọdákẹ́kẹ́ hàn.
Náà yá lu.
Mọdákẹ́kẹ́ dára wọn lójú ni o.
Ẹnìkan tí ò mọ irú èèyàn tí mo jẹ́ sotiye nígbèpọ̀ wọn gbà kan báyìí, ó ti pẹ́ òkè ṣègbà yìí, ó ti mo ti wà níbí ọ̀dọ́ gbà náà. Sójà sì ni níbẹ̀ yẹn, ó lóun máa fìdí ìbọn gbá mi. Mo ní ìwọ kò mọ̀ pé mi gan-an sọkàn pé sójà lèmi. Mo ní try rẹ̀.
Lọ́ba dẹ̀ fi gbá yín.
Ọba fi gbá mi. Ó ní kí ni mo wá fẹ́ ṣe báyìí? Mo ní mi ṣe kankan. Mo wá sì pé mo ní pure water kan lọ́nà mi, èmi ò fi gbà náà, mo fi pure water kan sí.
Ẹ bá fi sínú.
Mo wá fi sínú, mo yá tètè kú mbẹ.
Kí ló wá padà sí? Kí ló wá padà sí ìyẹn ọ̀kẹ́ yín mọ́?
Mí ìpín àti adá mi mà bẹ́ẹ̀ ni wọ́n mú sọ́jà wálé. Èjìká ẹ̀ ti ga tó báyìí tó ti faṣọ ya.
Bàbá, ṣé gbogbo agbára àgbà yẹn sì wà ń bẹ̀?
Ṣé ní Mọ̀dẹ́kẹ́ àbí
Gbogbo agbára tẹ̀ ń sọ yẹn, gbogbo ẹ̀ sì wà?
Ẹ ọmọ sí dọ̀lẹ́, bó fẹ́ gbé mi báyìí, ó gbé mi. Lágbára kankan mọ́.
Ah, ah, lẹ́yìn pé kẹ kékeré sí yú kẹ́dẹ̀ máa lọ kẹ́ tí ó gbẹ.
Àmàlà, kí n kékeré sí jamàlà, kí n kékeré sí kí n kò sí kankan mọ́.
Kò sí nǹkan kan mọ́.
Mọ̀dẹ́kẹ́ ò lóògùn.
Ọlọ́run la ní.
Ọlọ́run la ní.
Kékeré àkọ́ nílá àkọ́.
Ah ah.
Sọ̀rọ̀ bí agbọ́n.
Story tí ò ṣe é sọ mọ́, ẹja kúrò lórí ẹ̀.
Ọlọ́run ọpẹ́ ní fọlọ́run lọ́wọ́ bá àwọn sọ gbọ́tàn bàbá àwọn òjòjà rẹ̀.
Àwọn?
Bàbá òjòjà.
Mi mọ̀ wọn.
Ah.
Inú Mọ̀dẹ́kẹ́ náà ni?
Nísàlẹ̀ ọjà.
Nísàlẹ̀ ọjà. Àwọn ìtàn tí mo gbọ́.
Bàbá fẹrẹ bí ẹkùn.
Mo gbọ́ ti Fẹrẹ bí ẹkùn, bàbá Fẹrẹ bí ẹkùn, bàbá ní o, bàbá Fẹrẹ bí ẹkùn, mo gbọ́ ti wọn. Mo gbọ́ ti bàbá Dágbọ́ngbọ́n. Mo gbọ́ ti bàbá Dálé mọ fóògùn lọ́tọ̀. Mo gbọ́ ti bàbá Ọgọ́ta. Mo gbọ́ ti bàbá Ọgọ́ta. Mo gbọ́ ti bàbá Tìmọ̀tú Ọ̀páyẹmí ní Òkè Yídì.
Mélòó lọ́ọ́ kà? Mélòó lọ́ọ́ kà? Á pọ̀. Gbogbo wọn náà kì í sì kú tán. Èyí táwọn sọ pé gbogbo wọn kì í kú tán ni pé ọmọ kọ̀ọ̀kan wọn náà wọ́n fi ọgbọ́n lé hàn.
Bímọ lé ọ̀bọ ká.
Wọ́n fọgbọ́n hàn. Wọ́n fọgbọ́n hàn.